Sínú kókó kókó inú ìròyìn ọ̀hún láláì ní dáradúró, láláì ní wàràrò lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Portable ṣàṣùṣẹ̀, ó fara rẹ̀ lé àwọn ọlọ́pàá pàǹtí lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkó ni wọ́n bá taari rẹ̀ padà sí ìpínlẹ̀ Ògùn. Ìwé ìròyìn Punch ló kọ o.
Nínú ìwé ìròyìn The Nation eléyìí tí ó wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí, ìlú Àbújá náà ni mo mórílẹ̀. Níbẹ̀ ni Tinubu àti Akpabio wọ́n ti ṣe ìpàdé papọ̀. Ìpàdé èwo ni wọ́n ṣe? Ìwé ìròyìn The Nation yóò jà gbọ́ láàárọ̀ yìí.
Alhaji Oríyọmí Hamzat ó kọ́ ilé tuntun fún gbajúgbajà òṣèrébìnrin ní Ìyáníwẹ̀ ní ìlú Ìbàdàn, níyà ọ̀hún ló bá bú sẹ́kún o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń fi ọ̀rọ̀ ìdánilójú rẹ̀ hàn. Ó ní ẹ wò ó, àwọn ò kópa eléyìí tó lóòrìn nínú ṣíṣe ẹ̀yẹ ìkẹyìn fún bàbá Edwin Clark. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Àwọn alága ìjọba ìbílẹ̀ 14 tó fi mọ́ kánsílọ̀ 14 ní àwọn ìjọba ìbílẹ̀ 14 o ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n padà sẹ́nu iṣẹ́. Àwọn alága ìjọba ìbílẹ̀ ọ̀hún ni wọ́n sì jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àjọ IPAC, àwọn náà ni wọ́n ti sọ fún Ọbaṣá wípé fún àlàáfíà láàyè nípínlẹ̀ Èkó. Ìwé ìròyìn The Nation òun ló kọ.
Ọmọ ọdún 10 ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti na ọwọ́ ọmọ òní ìpínlẹ̀ Ọ̀yọ́ nítorí wípé ó já ilé onílé ni wọ́n bá na ọwọ́ mu o ní agbègbè kan ní ìlú Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ló mọ̀ ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, látàrí bí orílẹ̀-èdè Canada bí wọ́n ṣe kọ̀ láti fún òun ní ìwé ìrìnnà ní ẹnu lọ́ọ́lọ́ yìí, ṣe bẹ́yìn náà gbàgbé. Ó ní àsìkò rèé tí àwa gan tá jẹ́ kán mọ̀ kí ni wọ́n jẹ́ wọ́n mọ̀. Ìwé ìròyìn Tribune òun ló kọ̀ròyìn ọ̀hún.
Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti na ọwọ́ mú àwọn ọlọ́pàá kan o tí wọ́n dídì dùyà fún ẹnìkan tó wà ní akóló wọn títí tí ẹni náà tó fi gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti na ọwọ́ mú gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó lọ́wọ́ níbi ìṣẹ̀lẹ̀ yìí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Sòlúdògán mọ̀ pé mi kì í ṣèyàn yẹ̀buyẹ̀bu nínú ẹgbẹ́ òṣèlú. Ẹni tí ó fẹ́ jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC ìyẹn ní Anambra ní ọdún tá a wà yìí náà ló ń sọ̀rọ̀. Ó ní òun èsì ẹni tí èèyàn ó lè máa fọwọ́rọ́ sẹ́yìn. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ti buwọ́lu owó tó dín díẹ̀ ní 800 bílíọ̀nù náírà láti san owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n ti jẹ wọ́n sẹ́yìn bíi ọdún 16 sẹ́yìn o. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni wípé àjọ USAID àwọn náà ni wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn Boko Haram? Ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti pe àwọn àjọ lájọ léyìí tó ń mójútó ètò ààbò lórílẹ̀-èdè yìí, NSA, DGs, DSS, NIA, DIA, wọ́n ní ẹ wò ó, ẹ wá o, ẹ wá sọ tẹnu yín. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Àjọ amúnimọ̀dá EFCC wọ́n fi ọ̀rọ̀ ìkìlọ̀ léde o fún gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ káàkiri kọ̀rọ̀kọ́ńdó orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ ṣe wí agbẹ́jẹ́ mọ́wọ́ o, kò sí àyè immunity wípé a wà lórí ipò, gbogbo yín láfi páńpẹ́ ọba mú kẹ́ ẹ lọ mọ ilé yìí dájúdájú o. Ìwé ìròyìn PM ló kọ.
Ẹgbẹ́ òṣèlú PDP tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà mọ̀ tí ń fariwo ta. Wọ́n ní ẹ wò ó, àwọn kan wọ́n ti ń gbìmọ̀ràn láti gbẹ̀mí gómìnà. Ìwé ìròyìn Vanguard òun ló kọ.
Lórí rògbòdìyàn tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fẹ́ ṣe kú pa gómìnà Adémọ́lá Adélékè o. Ẹgbẹ́ òṣèlú PDP pariwo, wọ́n sì nàka bẹ́ẹ̀. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni àwọn àjọ kan ní ẹ ti ń sọ fún àwọn gómìnà gómìnàs, wọ́n ní ẹ má jẹ́ ó jẹ́ pé tẹ́ ẹ bá ti á fẹ̀yìntì, ẹ wàá lọ sọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè yìí di ilé ìfẹ̀yìntì yín. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ò.
Àwọn tí wọ́n jẹ́ olè lórí ayélujára, àwọn gbájúẹ̀ jàgùdà páálí Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, 30 níye láti na ọwọ́ mú báyìí o, tá a sì ti fi wọ́n sínú gbàgà. Àwọn wo ni wọ́n sọ báyìí? Àwọn àjọ amúnimádàá ni wọ́n fi ohùn yìí léde. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà mo sì wà níbẹ̀ ni wọ́n ní ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ó ti tẹ arákùnrin kan léyìí tó gba ẹ̀mí ẹnì kejì rẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ò.
Lórí rògbòdìyàn tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹgbẹ́ òṣèlú PDP wọ́n pariwo lóhùn òkè wípé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ó ń ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC láti dá àwọn ẹgbẹ́ òṣèlú APC padà sórí ipò. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà mo sì wà níbẹ̀ ni wọ́n sọ wípé ní àtàrí iná ọmọ rárá eléyìí tí ó ṣẹlẹ̀ ní ọjà kan ní ìpínlẹ̀ Zamfara, wọ́n ní èèyàn 4 àti èèyàn 50 níye òun náà ni wọ́n jáde láyé o. Èèyàn 4 gbẹ́mìí mì, èèyàn 50 wọ́n sì ṣe léṣe yànnàyànnà. Ìwé ìròyìn Vanguard òun ló kọ ìròyìn ọ̀hún.
Àwọn kókó yìí àti kókó míì la máa mú wá sétí gbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà la ṣe ń kí yín láàárọ̀ tòní wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ o. Àtúnkù àjísóde tòní lónìí yìí yóò sàn wá sówó, bẹ́ẹ̀ ni àníràrìn fẹsẹ̀ sí ní gbogbo ọ̀nà wa gbogbo. Ire owó, ire ọmọ, ire àìkú baálẹ̀ ọ̀rọ̀ yóò sì tó wa lọ́wọ́ ní gbogbo ibi tí a bá dá ṣẹ̀lẹ̀. Ire ni yóò máa já sí o láṣẹ Èdùmàrè. Àní ìjọ ẹni tí wọ́n ń wá o láṣẹ aláwòrábí. Àṣàṣàmọ̀ṣe àìsàn àti èyí tó gbóògùn àti èyí tí ò gbóògùn kò ní ṣubú tẹ̀yìn nínú ilé yìí láṣẹ Ọlọ́run aláwòrábí. À ń kí yín ìpè ẹ̀kú ojúmọ́, ẹ̀kú ojúmọ́, ẹ̀kú ojúmọ́ mọ́. Ìkànnì yín, ìkànnì wa, ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú òkè ò látakàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ló kọ́ mi lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa láàárọ̀ yìí. A kí yín káàbọ̀, ṣàlàáfíà lẹ́yìn wà gẹ́gẹ́ báwa náà bá a ti wà lénìí. A kí yín káàbọ̀ sí ìkànnì yìí, ìkànnì alára àgbà yìí dá, ìkànnì SIP 89.1 FM eléyìí tí ó kalẹ̀ sí ìṣe ìjọba ìbílẹ̀ Kájọlà ó ńlá wà nílùú òkè o. A kú ojúmọ́ o, a kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Àjímúná. Àjímúná ìròyìn òun náà la pè é, bẹ́ẹ̀ náà ti mọ̀ tí aago 7 tí ó bá ti lù ní gbogbo ọjọ́ ọjọ́ báyìí, òun náà ni àwa máa mú ìròyìn yìí la máa mú wá sí tiyín. Òtò nínà ò ní tẹ̀tì nítorí pé àwa ti wà ní ìkàlẹ̀ kí àwa ó kàn máa kà sí yín létí, kí ẹ̀yin ó kàn máa fetí kò ní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀. Ọlárẹ̀wájú Álímì ló kọ̀ mí, ẹ kú kalẹ̀.
Láláì ní dára dúró, láláì ní rọ̀pẹ̀tì, láláì ní bákínní ọ̀hún lọ níwo ná, torí pé ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbó kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé àgàdá ogun. Ká lọ tààrà, ká lọ sòsé sínú ìròyìn ọ̀hún o. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn tọwọ́ mi yìí o. Portable ṣàṣùṣẹ̀ ó jọ̀wọ́ ara rẹ̀ o fún iléeṣẹ́ ọlọ́pàá Pàǹtí ní ìlú Èkó, làwọn bá taari rẹ̀ sí ìpínlẹ̀ Ògùn. Wọn ní kì í ṣe ìpínlẹ̀ wa ló ti fi ìrùfọ́nà padà sí ìpínlẹ̀ Ògùn tó ti fi ìrùfọ́nà o. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n kéde wípé àwọn ń wá Habib Òkìkíọlá, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable ṣàṣùṣẹ̀, ní olórin tàkasúfèé ọ̀hún ló bá gbé ara rẹ̀, ó sì jọ̀wọ́ ara rẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá Pàǹtí ní ìpínlẹ̀ Èkó. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń ṣe ìwádìí ìwà ọ̀daràn CID èyí tó wà ní Pàǹtí ní ìlú Èkó ní Portable ló lọ jọ̀wọ́ ara rẹ̀ fún. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, Benjamin, òun ni ó fi ìdí ìròyìn yìí múlẹ̀ fún àwọn oníròyìn tó sì tẹ̀ wọ́n lọ́wọ́ lẹ́yìn ọ̀sọ́kà. Benjamin ní Portable ó wá jọ̀wọ́ ara rẹ̀ ní àgọ́ ọlọ́pàá tó wà ní Pàǹtí, a sì ti ké sí ọ́fíìsì wa ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ wá na ọwọ́ mú ẹni tí ẹ ti kéde rẹ̀ yìí pé ẹ̀ ń wá o. Portable ló balẹ̀ sí Abẹ́òkúta, wọ́n ti gbé olórin náà dé olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Eléwéran ní ìlú Abẹ́òkúta. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá, ó ṣàlàyé nínú àtẹ̀jáde kan tó fi síta. Ó àtẹ̀jáde ọ̀hún ló kọ báyìí pé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn fẹ́ fi tó ẹ̀yin ará ìlú létí wípé Habib Òkìkíọlá, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Portable, ló ti dé sí ẹ̀ka CID ní Eléwéran tí a sì ti na ọwọ́ mu báyìí tó ti ń wò kánbókánbó bí òkété inú ẹran.
Ní ìlú Abẹ́òkúta ní nǹkan bíi aago 1 ó kọjá ìṣẹ́jú 23 lọ́sàn-án ọjọ́rú, ọjọ́ 19 oṣù kejì ọdún 2025 tí a wà yìí. Wíwá Portable kò sẹ̀yìn bí òun àti àwọn ọmọlẹ́yìn rẹ̀ bí wọ́n ṣe dìgbòlu àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n sì dídùn dùyà aláta ṣúẹ́ṣúẹ́ fún wọn. Portable, kó tó di wípé ó jọ̀wọ́ ara rẹ̀, ló ti kọ́kọ́ kọ sí ojú òpó ayélujára yìí pé, "Ọlọ́run aláàánú, mò ń jáde lọ ní òwúrọ̀ òní, jẹ́ kí àánú rẹ jẹ́ kó bá mi gbé, jẹ́ kí ogun mi kó di ìbùkún, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ kó tó fún mi. Ìjọba ìpínlẹ̀ Ògùn, ẹ dákun, ẹ foríjì mi, ẹ̀rù ló bà mí tí mo fi sá." Portable ó ní jẹ́ kí gbogbo àwọn tí òun ń ṣàánú fún, jẹ́ kí orí wọn kó ṣe àtìlẹ́yìn fóun, ṣùgbọ́n o àti gbẹ́ndù àti ahéré ó ti wà nínú akóló àwọn ọlọ́pàá báyìí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ gbòó lẹ́nu. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn àkọ́kọ́ eléyìí tẹ̀mí ó kọ́kọ́ mú o. Níbẹ̀ ni ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní àti fi gbé ta. Wọ́n ní àkànmọ̀nà ti ń gbìmọ̀ràn láti gbẹ̀mí gómìnà. Ìwé ìròyìn Vanguard eléyìí tó jáde fún tàárọ̀ yìí, òun náà ni màá kọ́kọ́ mú o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP ti ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀nà ni àmọ̀ ti fi igbe ta. Wọ́n níṣẹ́ rí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo èrò àti ète eléyìí tí ó ń pa náà ni pé kí wọ́n fi tipátipá gba ìjọba ìbílẹ̀, kí wọ́n sì fi àsìkò yìí kí wọ́n fi yanjú gómìnà Adémọ́lá Adélékè. Nígbàtí ẹni tí ó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀ṣun, Sunday Bisi, nígbà tí ó máa sọ̀rọ̀ ní ilé ẹgbẹ́ òṣèlú PDP eléyìí tó wà nílùú Òṣogbo, níbẹ̀ ló ti ń sọ̀rọ̀. Oúnjẹ ó di mímọ̀ wípé iṣẹ́ rí gbogbo èrò àti èròǹgbà ẹgbẹ́ iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni pé ètò òdìbò eléyìí tá a ti pe amọ̀ kalẹ̀ wípé yóò wáyé ní ọjọ́ 22, ìyẹn ọjọ́ Sátidé eléyìí tó ń bọ̀ yìí, láti mọ̀jì ó wáyé mọ́. Gbogbo tán ṣe náà nù. Wọ́n ní ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ó wá mọ̀ọ́mọ̀ ó kó àwọn ọlọ́pàá tiẹ̀, ó kó fún àwọn ẹgbẹ́ òṣèlú APC wípé ẹ máa fi da ìlú rú o. Ó ní gbogbo ète ẹgbẹ́ òṣèlú PDP láti ìgbà tí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ti fi ìbò tí wọ́n ti fi lé àpò lóróyè, ìyẹn ní ọdún 2022, òun náà ni pé bí àwọn ṣe máa da ìṣèjọba Adémọ́lá Jackson Nurudeen Adeleke, bí àwọn ó ṣe máa dà láàmú, òun náà ni tí wọ́n ṣe. Wọ́n ní ẹ̀wọ́ ọ̀gbẹ́ni Ẹgbẹ́tókun ó mọ̀ọ́mọ̀ ní tẹ́ èèyàn bá mọ̀ọ́mọ̀ síbẹ̀ yìí ló mọ̀ pé ẹni yìí ó mọ̀ọ́mọ̀ so pàǹpá pọ̀ pẹ̀lú àwọn agbésùnmọ̀mí tó fẹ́ da ìpínlẹ̀ Ọ̀ṣun rú. Ó ní wọ́n wá fẹ́ dìtẹ̀, wọ́n fẹ́ dìtẹ̀ gbà kí lè yàn pé blatant coup òun náà lè yóò pé ó nítorí wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba ní lọ́wọ́ gómìnà Sẹ́nitọ̀ Jackson Adémọ́lá Nurudeen Adeleke. Wọ́n gbàjọba lọ́wọ́ rẹ̀ nu, ìwà wọn nu. Ó ní àwa pé gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè àgbáńlá ayé, ẹ bá wa bẹ ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun kó jáwọ́ kù lórí ọ̀rọ̀ eléyìí tí ọ̀kan iléeṣẹ́ ọlọ́pàá, nítorí pé hàn kan ti gọ sí abẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n wá fẹ́ fi máa da ìlú láàmú. Kò sí sí nǹkan kan eléyìí tí wọ́n fẹ́ ṣe náà ju pé wọ́n fẹ́ gbẹ̀mí gómìnà. Ẹ wò ó, nínú gbogbo èrò tí ẹgbẹ́ òṣèlú APC tí ń gbà àti èrò tí iléeṣẹ́ ọlọ́pàá gbà, èrò wọn ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀ etí kì í jọ lójú ọwọ́. Ẹ wo, Ọlọ́run ní fún ìṣe. Ìròyìn eléyìí inú ìwé ìròyìn Vanguard òní ó wà tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀. Èmi ò fi kún torí bá ti kọ́ òun náà lèmi ṣe kà. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí.
Jẹ́ kí èmi náà mú ìròyìn tó jọ ìròyìn tó kà tán o, Torí pé ohun tó jọ òun la fi wé òun.
Lìṣó líbẹ̀.
Èèpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí. Ṣe é rí orí aláàmù, ṣe é rí orí alábarun, ẹ rí i pé kíní ọ̀hún ó jọra wọn àbí ò jọra wọn lórí ìjà gbọ̀ngàn tó ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lórí àwọn alága ìjọba ìbílẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n pariwo lóhùn òkè wípé IG tí ẹ̀ ń wò yìí o, ó ń ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC láti gba ìjọba àti láti dá gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ àti àwọn kánsílọ̀ padà sórí ipò. Ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti na ìka àléébù sí Inspector General of Police, IG Káyọ̀dé Ẹgbẹ́tókun, wípé òun ló ń ṣe àtìlẹ́yìn fún àwọn ẹgbẹ́ òṣèlú APC láti lo gbogbo agbára wọn Jẹ́ kí wọ́n ó padà sí orí ipò ní ìpínlẹ̀ Ọ̀ṣun káàkiri kọ̀rọ̀kọ́ndù ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ọ̀rọ̀ kan tí alága ẹgbẹ́ òṣèlú PDP Sunday Bisi tó fi léde níbẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní fi ìka àléébù yìí ló ń nà sí ọ̀gá àgbà pátápátá fún àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí Sunday Bisi tó ń sọ̀rọ̀, ó ké sí gbogbo àwọn oníwèé ìròyìn, ó ní, "Ẹ̀yin oníwèé ìròyìn, ẹ súnmọ́ bí, ẹ kọjú sí mi, ẹ wò ó. Ọ̀gá àgbà fún àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ni ó ń ṣe àtìlẹ́yìn fún gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú APC. Bẹ́ẹ̀ ló fẹ́ kí àwọn kánsílọ̀ àti àwọn chairman wọn kó fẹ́ kí wọ́n padà sí orí ipò. Ó ní fún ìdí èyí ló fi kó òbítíbitì àwọn ọlọ́pàá tí wọn ò gbèrègbè wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó sọ wípé tọlọ́hun ní òsè ìròyìn ọ̀hún ó pọ̀ ogun o, ṣùgbọ́n ẹ fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, òun ló ti jẹ́ ó di mímọ̀ o wípé àwa ò ní gbà fún orílẹ̀-èdè kankan kí wọ́n máa tẹ ojú wa mọ́lẹ̀ nígboro ayé mọ́ o. General Musa àná ní ẹ sọ̀rọ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, General Christopher Musa, òun náà ló ti jẹ́ ó di mímọ̀ báyìí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àní gba gọ̀jẹ̀ lọ́wọ́ ẹnì kankan mọ́, nítorí pé ìbàjẹ́ yìí pọ̀ àti kí wọ́n máa tẹ ojú ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀pọ̀ jù nígboro ayé. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni ó mọ̀ ti da ọ̀rọ̀ kan nù, ọ̀rọ̀ kan tí àwọn kan sọ wípé òun fẹ́ fi agídí lọ sí ìlú onílùú, ìyẹn Canada ni. Ó ní kò sí ń tọ́jọ́ o. Ó nítorí pé ìdíje kan wà eléyìí tí wọ́n gbé kalẹ̀ lórúkọ Duke of Dutch Sussex, ẹ ní sùúrù, wọ́n ní Duke of Sussex ti orílẹ̀-èdè ọ̀hún ní ìlú Vancouver lórílẹ̀-èdè Canada. Òun náà ni wọ́n sọ pé wọ́n ti gbé ètò ọ̀hún kalẹ̀. Nígbà tí ó sọ̀rọ̀ nípa pé bí wọ́n ṣe fún òun, bí wọ́n ṣe buwọ́lu ìwé ìrìnnà òun, General Musa òun náà ló tẹ̀ wájú o. Ó ń jẹ́ ó di mímọ̀ nígbà tó ń sọ̀rọ̀ lórí nǹkan ọ̀hún. Ó ní ẹ wò ó, gbogbo ìgbésẹ̀ eléyìí tí ó yẹ ká gbé, òun náà ni a gbé, nítorí pé àwọn ní ẹ fìwé pè wá, tí wọ́n bá pè á kí la fẹ́ lọ fún ẹ̀yin lẹ́lẹ́ gbé díje kalẹ̀. Ẹ ti pé ẹni tí ó jà àwọn tí ó jà àwọn ọmọ ológun orílẹ̀-èdè wa Nàìjíríà, òun tó ń wá jẹ́ number one wọn, kí ló lè fà á tóun òfin ní lọ? Ìdí rèé tó náà sì fi fẹ́ gbéra wípé kóun ó tẹ̀lé wọn o, kóun ó dé ibi tóun ó ti gba ìwé ìrìnnà kí wọ́n buwọ́lù gbà. Ní ẹ bá ní kò sí ntọ́jọ́ o, a lè buwọ́lù. Ó ní wọ́n tiẹ̀ tẹ ojú òun mọ́lẹ̀. Ó ní ṣùgbọ́n ní òun dùn wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń gbé àwọn ìgbésẹ̀ eléyìí tó yẹ, nítorí pé ìlànà eléyìí tó yẹ káwọn ó tọ̀ òun làwọn tọ̀. Àwọn kọ́kọ́ yọjú sí àwọn agbẹnu eléyìí tó mójútó ètò ìrìnnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n buwọ́lù. Wọ́n yọjú sí àwọn tó mójútó ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n buwọ́lù. Ǹjẹ́ kí wọ́n bá wa buwọ́lù kí àwa ká máa lọ láti orílẹ̀‐èdè Canada? Ní ẹ bá sọ pé ọ̀hún àlè bẹ́ẹ̀ buwọ́lù, nítorí kíni? Gbogbo àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ eléyìí bí ìgbà tó jẹ́ pé èèyàn fẹ́ máa tójú èèyàn mọ́lẹ̀ nígboro ayé, gbogbo ẹ̀ pátápátá òun náà ni à ń gbé. Wọ́n wá ní ẹ̀wọ́ lásìkò tá a wà yìí, a ní gba ìgbàkúgbà lọ́wọ́ ẹnikẹ́ni mọ́. Orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó bá wọ pé torílẹ̀-èdè Nàìjíríà bò ọ̀nà wọ́n máa fojú kàtà òfin o. Ìwé ìròyìn Vanguard olókọ̀ ìyẹn lọ ṣẹ̀rí ẹ̀ ń bẹ̀ torí ìròyìn ọ̀hún ó sì gùn.
Nínú ìwé ìròyìn Punch ní mo wà o. Mo sì ṣẹ́rí padà wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tiwa níbi ìpínlẹ̀ tó ní ìfọ̀kànbalẹ̀ bíi kí n la o. Alhaji Oríyọmí Hamzat ó kọ́ ilé tuntun ọ̀sàrà ọ̀gára tí ẹnikẹ́ni kò tí ì gbé inú rẹ̀ rí o fún gbajúgbajà òṣèrébìnrin ní Ìyáníwẹ̀ ní ìlú Ìbàdàn. Ní ìyá òun ló bá bú sẹ́kún o. Níṣẹ́ ni ìdùnnú ṣubú layọ̀ fún àgbà òṣèré ní Abigail Ọládèjì, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ìyáníwẹ̀, nígbà tí adarí iléeṣẹ́ rédíò ní ìlú Ìbàdàn tó kọ́ ilé ọ̀hún fún òṣèrébìnrin ní Ìyáníwẹ̀. Nínú fọ́nrán fídíò kan tó gba orí ayélujára níbẹ̀ ló ti ṣàfihàn bí Alhaji Oríyọmí Hamzat bó ṣe ń sin ilé ọ̀hún tó sì ń ṣàdúrà fún Ìyáníwẹ̀ ní mẹ́sàn-án mẹ́wàá. Gbogbo bí wọ́n ṣe ń sin ilé, tí wọ́n ń wọnú yàrá, tí wọ́n ń wo AC, tí wọ́n ń wo gbogbo àwọn nǹkan tó wà nínú ilé yìí ní Ìyáníwẹ̀ ló ń sunkún bíi tótó.
Ìyáníwẹ̀ jẹ́ ọ̀kan lára àwọn tó ń bá Oríyọmí Hamzat tó bá ń ṣe ètò ní orí rédíò rẹ̀, ṣùgbọ́n Ìyáníwẹ̀ ní Alhaji Oríyọmí Hamzat ló ti fi kọ́kọ́rọ́ ilé tuntun ló ti fi lé lọ́wọ́ o. Nínú fọ́nrán fídíò náà, Ìyáníwẹ̀ tó ń wa ẹkún mu ni kò mọ̀ bí ó ṣe lè dúpẹ́ lọ́wọ́ Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú oore ńlá, oore kàńláyà, oore tí ò ro kàn tẹ́lẹ̀ tí ó ṣe fún o. Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́, wọ́n ní Ìyáníwẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ ti ìrìn àjò dé láti ilẹ̀ mímọ́ Jerusalem. Nígbà tí ó dé, kò pẹ́ kò jìnnà ní Alhaji Oríyọmí Hamzat ló bá tún ké sí Ìyáníwẹ̀ wípé o ìyá ẹ wá, pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn ènìyàn lẹ́yìn rẹ̀. Ìyá ní níbo là ń lọ? Ìyá ò mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n dé ibi iwájú ilé tuntun ọ̀hún ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní kọrin. Wọ́n ti ta òdòdó sí ilé ọ̀hún lóríṣiríṣi pẹ̀lú sísọ̀ọ̀sì lọ́wọ́. Wọ́n gé okùn ọ̀hún ní Alhaji Oríyọmí Hamzat ló bá mú kọ́kọ́rọ́ ilé tuntun ló bá fi tẹ ìyá ọ̀hún lọ́wọ́. Ìyá gbójú sókè, omi ẹkún ni ó ń jáde lójú ìyá ọ̀hún. Gbogbo ẹ̀yin ènìyàn àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo fọ́nrán fídíò àgbéléwò láàrin ọdún 1990 sí ìbẹ̀rẹ̀ ọdún 2000, òdú ni Ìyáníwẹ̀, kì í ṣe àìmọ̀ fún olóko. Ó máa ń ṣe bí arúgbó, ó sì tún máa ń ṣe bí àwọn àgbàlagbà nínú sinimá àgbéléwò. Wọ́n jọ máa ń ṣeré dáadáa pẹ̀lú Dẹ̀jọ́ Túnfúlù, pẹ̀lú Babátúndé Omídínà, Bàbá Sùwé, àti àwọn àgbà òṣèré míì tí wọ́n máa ń dá ẹ̀rín pò sínú. Ṣùgbọ́n Ìyáníwẹ̀ ó ti fi iṣẹ́ eré orí ìtàgé kalẹ̀, ó ti pẹ́ díẹ̀ o. Ìyá òun sì ṣàlàyé pé iṣẹ́ àgbẹ̀ ni òun ń ṣe kí Alhaji Oríyọmí Hamzat kó tó wá ké sí òun. Ṣùgbọ́n o, ìdùnnú padà so búlayọ̀ fún ìyá òun. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀ ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Ẹni tí ó jẹ́ olùkópa lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò eléyìí tí ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀ ní ìpínlẹ̀ Anambra yẹn nínú oṣù kọkànlá ọdún tá a wà yìí, ó ní ẹ wò ó, èmi gan ni ó kájú òṣùwọ̀n láti lé Sòlúdò kúrò lóróyè látàrí ètò ìdìbò sí ipò gómìnà eléyìí tí ó ń bọ̀ dẹ̀dẹ̀ ní ìpínlẹ̀ Anambra yẹn nínú oṣù kọkànlá ní ẹgbẹ́ òṣèlú APC àti èèkàn nínú ẹgbẹ́ òṣèlú wọn ò ní wọ́n ti sọ pé wò ó, ẹni tí a gbé ètò lé lọ́wọ́ kó ṣe ètò láti jáde dupò gẹ́gẹ́ bí gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, òun náà ni ọ̀jọ̀gbọ́n Obiora Onko Okonkwo. Wọ́n ní ẹ wò ó, Okonkwo yìí gan òun náà ni ó wo kónkó ìdìbò ni ó wo pẹ̀lú ẹni tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ náà lọ́wọ́ tá a wà yìí yẹn Sòlúdò. Ọ̀jọ̀gbọ́n Okonkwo òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tí àwọn ìgbìmọ̀ alájọṣepọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Anambra tí wọ́n ṣe àbẹ̀wò sí i, tí wọ́n sì sọ pé wo ẹ̀yin gan la fẹ́ ẹgbà ìwé tẹ́ fi jáde dupò gẹ́gẹ́ bí gómìnà rèé. Àwọn tí wọ́n ṣe àbẹ̀wò sí Okonkwo náà ni ẹni tí ó léwájú wọn, olóyè Cyril Ndubisi Ezeani, òun náà ni wọ́n jọ lọ nígbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò ìyẹn sí Okonkwo. Nígbà tí ó ń gbà wọ́n lálejò, Okonkwo náà ló sọ pé wo, inú mi mà dùn wípé ẹ ronú, ẹ sì ní ìgbàgbọ́ nínú wípé èmi gan ni mo lè ṣe. Ó ní ẹ̀bùn eléyìí tẹ́ ẹ fún mi, ẹ wo tíkẹ́ẹ̀tì tẹ́ ẹ fún mi, mílíọ̀nù lọ́nà 50 ọmọ náírà, ó lẹ́ sì gbé bùn mi wípé torí pé ẹ gbàgbọ́ nínú mi pé èmi náà ní báwọ̀ òkájú lù yíyà ní ọ̀yà. Oníṣẹ́ wa mọ̀ wò ó nínú ètò eléyìí tá a wáyé o, ẹ má wàá jó dàbí ìgbà tó jẹ́ pé ẹ ti tì mí wájú, ẹ wá padà lẹ́yìn mi o. Ẹ jẹ́ àjọṣe délẹ̀délẹ̀ nítorí pé àwọn èèyàn ìpínlẹ̀ Anambra wọ́n èyí tí wọ́n nílò lọ́wọ́ iná ni ìṣèjọba eléyìí tí yóò jẹ́ taráàlú sí aráàlú àti fún ará ìlú. Ó nínú mi mà dùn wípé ẹni gbàgbọ́ eléyìí tí ó lóòrìn nínú mi, ó wá dá mi lójú báyìí pé digbí òun náà ni ẹ wà lẹ́yìn mi o. Ẹ jẹ́ àjọ àwa sowọ́ papọ̀ ká wá lé ẹni tó jẹ́ pé a lè pè ní ẹni tó máa ń ṣe bí ìgbà tó jẹ́ pé ó nìkan ló ń mọ gbogbo ẹ̀ tí èyí sì gba ìmọ̀ràn, a man who knows all and who takes no advice. Ó ní gómìnà tó wà lóróyè yìí tó yẹ ká fi pè ló rẹ̀, òun náà la fi pè ló rẹ̀ hùn. Ẹni tí ó jẹ́ alága fún iléeṣẹ́ United Airlines ìyẹn Òkókónú o, ó ní inú mi dùn o wípé ẹ pè mí wípé èmi náà ni mo lè ṣe. Ẹ bó wàá jẹ́ ẹ̀tàn yìí, Sòlúdò gan yóò ti máa gbọ̀n níbi tó wà bí ẹni tó kó sódò, nítorí pé ó mọ̀ pé èmi gangan, èmi ẹkùn Òun náà ni mo tó ṣe o láàrin gbùngbùn ìpínlẹ̀ Anambra òun ni mo ti wá. Tẹ́yìn bá sì rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, àárín gbùngbùn ìpínlẹ̀ Anambra yìí òun náà ni gbogbo ètò ìdìbò ló sọdọ̀ sí. Ó ní ibẹ̀ gan-an máa ti á wá. Ó ní ẹ̀ wò àwọn èèyàn wọ́n sì fẹ́ràn mí àhọ́pọ̀. Ó ní Soludo kó yá a máa múra lẹ̀ nítorí pé nígbà tó bá di inú oṣù kọkànlá àkànlẹ́kù ń bẹ̀ kó máa lọ ilé rẹ̀ ni. Ìwé ìròyìn Tribune ọlọ́kọ́ tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn yìí o. Ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn alága àti àwọn kánsílọ̀ 14 ni wọ́n ti padà sí ìjọba ìbílẹ̀ 14 ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Lánàá bíi aago 10 òwúrọ̀ lánàá Ọjọ́bọ̀ ní àwọn alága ìjọba ìbílẹ̀ 14 àti àwọn kánsílọ̀ wọn èyí tí ìlú dìbò yàn ní ọjọ́ 15 oṣù kẹwàá ọdún 2022 ni wọ́n ti padà sí àwọn ìjọba ìbílẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú ibi tí wọ́n ti dìbò yàn wọ́n o. Gẹ́gẹ́ bí àwọn aṣojúkọ̀ ìròyìn ìwé ìròyìn Punch bí wọ́n ṣe jábọ̀ rẹ̀, wọ́n ṣàlàyé wípé àwọn ìjọba ìbílẹ̀ tí àwọn alága ìjọba ìbílẹ̀ yìí tí wọ́n padà sí òun ni ìjọba ìbílẹ̀ Ìlá, ìjọba ìbílẹ̀ Ẹdẹ, ìjọba ìbílẹ̀ Ifẹ̀ tó fi mọ́ ìlà oòrùn Ifẹ̀ àti ìwọ̀ oòrùn Ifẹ̀ àti ìjọba ìbílẹ̀ Iléṣà, Borípẹ́, Oríadé, Ọbọ̀kún. Nínú ọ̀rọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n jọ kọ́wọ́rìn o pẹ̀lú àwọn alága ìjọba ìbílẹ̀ náà tí wọ́n sì wọ inú ìjọba ìbílẹ̀ lọ sòṣè láláì nífàákájà lọ́wọ́. Nínú ọ̀rọ̀ èyí tí ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ọláwùmí tó ti fi ìgbà kan rí jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ètò ẹ̀kọ́ fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde tó sì ṣàlàyé wípé kò sí fàákájà kankan, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wọ́n ń lọ lọ́tún, wọ́n ń lọ lọ́sì, ṣùgbọ́n àwọn lọ sí inú ìjọba ìbílẹ̀, àwọn àti àwọn alága 14 tó fi mọ́ àwọn kánsílọ̀ ni wọ́n jọ kọ́wọ́rìn tí wọ́n sì lọ sòṣe o láláì nífà kájà kankan lọ́wọ́. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn wọn jáde, ẹ̀mú kẹlù yẹ̀wò níbẹ̀. Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìròyìn wa ìtàn síbẹ̀ o, ẹ kú kalẹ̀.
Arúhùlá 2025, èyí ni ìjọ Adáyébátòlù Arúhùláyàt Ibrahim. Arúhùlá 2025, èyí ni ìjọ Adáyébátòlù Arúhùláyàt Ibrahimiyat fi Tọ̀ríkàt Tìyáníyà rọ́dí aláwọ̀ tààlà ni fífi tìfẹ́tìfẹ́ pé gbogbo ènìyàn síbi Maulud Nabi wọn ti ọdún 2025, eléyìí tí yóò wáyé ní ọjọ́ 22 oṣù kejì ọdún 2025 ní Kabat Ruhullah, ojú òpópónà Adó-Àwáyè sí ìlú Ìgànná, ìpínlẹ̀ Ọ̀yọ́, orílẹ̀-èdè Nàìjíríà. Oníwàásí ọjọ́ náà ni Sheikh Dr. Raji Oyegbade Sherifdeen Albayani, Mudir Markaz Bayani, Porto Novo, orílẹ̀-èdè Republic of Benin. Olùgbàlejò ọjọ́ náà ni Maulana Alimam Arifu Bella Sheikh Isa Abdulaziz Arula Sirula. Dédé aago 9 àṣálẹ́ òun náà ni Maulud yóò bẹ̀rẹ̀ títí di ọjọ́ kejì kẹlẹ́lẹ́. Masalam.
Ọmọ òkè o. Òkè lọ́wà, òkè téńté. Ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè Ò jákèjádò gbogbo àgbáńlá ayé pátá ló ń ké sí gbogbo èèyàn pé kí wọ́n wá, ní pàtàkì jù gbogbo ọ̀dọ́ tó fẹ́ lu, tó fẹ́ là, tó fẹ́ ríbi báwọ̀ láyé, tó fẹ́ kórìíre ó kànkè nípasẹ̀ ìgbìmọ̀ tó rí sọ̀rọ̀ ajé àtìdáṣẹ́sílẹ̀ Òkè Ò Economic and Industrial Committee nípè fi ń dún síbi ètò àpérò ńlá tí wọ́n gbé kalẹ̀ fún gbogbo ará ilé, gbogbo ará oko, lábẹ́ àkòrí ìlanilọ́yẹ̀ fún dàgbàsókè ìdáṣẹ́sílẹ̀ àtọrọ̀ ajé Òkè O, creating awareness for industrial and economic development of Òkè O, ní Sátidé lẹ́tọ̀ ọjọ́ 22 oṣù kejì, 22/2/2025, aago 10 tàárọ̀ ní gbọ̀ngàn Òkè O. Ìka tó tọ́ símú la fi ń remú o. Olùsọ̀rọ̀ pàtàkì tó máa bá wa sọ̀rọ̀ ní Professor Jacob Abayemi, ọ̀jìnì ọ̀jọ̀gbọ́n láti Yunifásitì tìbàdàn. Olùsọ̀rọ̀ pàtàkì míì ní Ẹnjìnìà Kọ́láwọlé Adéníjì, aláṣẹ oko Níjì, Chief Executive Officer, Níjì Farms, Ìlérò. Àtúnretí olùsọ̀rọ̀ láti iléeṣẹ́ Friesland.
Campina, Wamco Nigeria Limited, BOI, Bank of Industry, wọn ò ní gbẹ̀yìn. Iléeṣẹ́ ìfowópamọ́ tó ń rí sí ìdáṣẹ́sílẹ̀, bá a ṣe lè rówó ṣiṣẹ́ gidi tá a fẹ́ ṣe níbi ètò yìí. Bákan náà ẹ̀wẹ̀, a ó ṣàfihàn àwọn iṣẹ́ ọwọ́, iṣẹ́ ọnà táwọn ẹni wá ń ṣe tó wúlò tó yáàyè. Àwọn iṣẹ́ bíi kọlọ́bọ̀ òrí èrò, ọṣẹ dúdú, ọṣẹ ń hó, ìkòkò àmọ̀, ìsásùn àtohun ìdáná alámọ̀ tó jẹ́ nǹkan tiwantiwa pẹ̀lú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá, ní pàtàkì àwọn ọ̀dọ́ àti gbogbo ọmọ ìlú àtèrò tí ń bẹ lókè o. Ẹ rántí, ẹ má gbàgbé o, Sátidé 22 2 2025, láago 10 tààrọ̀ ní gbọ̀ngàn ìlú wa lókè o, onígbọ̀wọ́ Òkè o Economic and Industrial Committee lábẹ́ àbùradà ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè o.
Ẹ káàbọ̀ padà láti ibi tí a ti lọ polówó ọjà yìí náà. Gbé ìpolówó àti ntẹ́ǹtà kẹgbẹ́ wá sí ìkànnì yìí kí a bá yín polówó ẹ̀. Ẹ̀yin náà sì rí i pé gbogbo ajé òun náà ni ó mọ̀ wọlé tọ̀ yín. Ní inú ìwé ìròyìn Vanguard, òun náà ni màá ti mú ìròyìn eléyìí. Ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, níbẹ̀ ni wọ́n ti ń béèrè pé ǹjẹ́ lóòótọ́ ni wípé àjọ USAID ni wọ́n ṣe àtìlẹ́yìn fún agbésùnmọ̀mí Boko Haram? Ìdí rèé tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n fi pe àwọn nígunnígun lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí. Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní wọ́n ti pe ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Malam Nuhu Ribadu, ẹni tí ó jẹ́ adarí ní àjọ DSS, ìyẹn Adéọlá Àjàyí, àwọn tó mójútó ìṣẹ̀lẹ̀ eléyìí tí wọ́n máa ń ṣe ìwádìí rẹ̀ ní abẹ́nú, Ambassador Muhammed Muhammed, àti wọ́n jẹ́ olórí àjọ Civil Defence. Wọ́n pe gbogbo wọn, gbogbo àwọn nígunnígun eléyìí tó jẹ́ ọ̀rọ̀ lórí ààbò lórílẹ̀‐èdè yìí, òun náà ní ẹ pè ó lórí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n ní ó kọ takọ́sọ́ síta wípé àjọ United States Aid for International Development, USAID, náà ni wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn Boko Haram eléyìí tí wọ́n ṣe ìgbésùnmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lórí ìpàdé eléyìí tí wọ́n ti gbé kalẹ̀ wípé wọ́n ṣe ò pẹ̀lú àwọn àjọ eléyìí tó mójútó ètò ààbò, látàrí ọ̀rọ̀ kan eléyìí tí ó jáde tako àwọn àjọ tí ó jẹ́ ti orílẹ̀-èdè Amẹ́ríkà ọ̀hún wípé àwọn ni wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn Boko Haram. Ẹ mọ̀ pé ní àná òde yìí, òun náà ni ààrẹ orílẹ̀-èdè yìí, ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè yìí, wọ́n ṣe ìpàdé papọ̀, ìyẹn ní ilé ìjọba eléyìí tó wà nílùú Àbújá. Níbẹ̀ ni àwọn sẹ́nitọ̀ ọ̀hún náà ni wọ́n ti á sọ pé ẹ wo ọ̀rọ̀ kan eléyìí tó takọ́sọ́ sí gbòòrò ayé láti ọ̀dọ̀ ará ẹni tó jẹ́ ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ìyẹn Scott Perry, tó ń jẹ́ ó di mímọ̀ lẹ́nu lọ́lọ́ yìí wá wípé ẹ wo àjọ USAID ni wọ́n wà lẹ́yìn àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn fún Boko Haram lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lóòótọ́ ọ̀rọ̀ tí Perry eléyìí tó sọ yìí, òun náà ní orílẹ̀‐èdè Amẹ́ríkà làwọn náà ti bẹ̀rẹ̀ ìwádìí lé lórí. Wọ́n ní ká ẹ wá mọ̀ wò ó, tí èèyàn bá ń gbọ́ àhesọ ọ̀rọ̀, òótọ́ díẹ̀ yóò fẹ́ wà ń bẹ̀. Òun náà ló fà á tí àwọn sẹ́nitọ̀ tí wọ́n fi gbé ìgbìmọ̀ kalẹ̀ eléyìí tí wọ́n fi Sẹ́nitọ̀ Ali Ndume tí wọ́n fi ṣe alákòóso rẹ̀ wípé ẹ wo, ẹ jẹ́ kí ìwádìí kó bẹ̀rẹ̀ lẹ́yìn ọ̀sọ́kà. Eléyìí náà ló sì fà á tí àwọn sẹ́nitọ̀ ọ̀hún tí wọ́n fi pe àwọn tó ń mójútó ètò ààbò lórílẹ̀‐èdè yìí, tí wọ́n sì ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣe eléyìí tí wọ́n fi fẹ́ jó mọ̀ pé ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ eléyìí tí Perry sọ yìí wípé àwọn àjọ USAID òun náà ni ó jẹ́ pé ní ọdọọdún owó eléyìí tó lé dáadáa ní 600 mílíọ̀nù owó ilẹ̀ òkèrè ó ní àwọn orílẹ̀-èdè ní àwọn àjọ ọ̀hún ní ẹ máa ń gbé fún àwọn agbésùnmọ̀mí káàkiri àgbáńlá ayé, pé kíni kíni kí wọ́n fi ṣe. Wọ́n ní àwọn eléyìí òun náà ni ìwádìí eléyìí táwọn ó bẹ̀rẹ̀, tí àwọn bá sì wá ti rí i wípé lóòótọ́ ajé ìwà àbàjẹ́ yìí ó ṣe ní ẹ̀ lórí, àwọn náà ó gbé gbèsè gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìwé ìròyìn Vanguard olókọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn ọwọ́ mi yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti na ọwọ́ mú àwọn afurasí ọlọ́pàá kan o tí wọ́n dídì ń dùyà fún ẹnìkan tó wà nínú gbàgà nínú akóló wọn, tí ẹni náà tó sì padà tẹ́rígbàsọ tó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra.
Ìwé ìròyìn Punch ló kọ. Ìpínlẹ̀ Èkó ló ti ṣẹlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá kan tí wọ́n dídùn dùyà fún ẹnìkan tí wọ́n tì mọ́ inú sẹ́ẹ̀lì wọn, kó tó di wípé ẹni náà ó padà gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní Ìkọta ní ìpínlẹ̀ Èkó, ní Àjà ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, kó tó di wípé ẹni náà ó padà gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó tó fi síta, Benjamin ló sọ ọ̀rọ̀ yìí nígbà tí ó ń ṣàlàyé láti jẹ́ kí àwọn ará ìlú kí wọ́n mọ ibi tí ọ̀rọ̀ dé dúró, àti wípé láti jẹ́ kí àwọn aráàlú mọ̀ wípé àwọn ti fi páńpẹ́ ọba mú gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó lọ́wọ́ nínú ìdíyàjẹ ẹni tí wọ́n tì mọ́lé ọ̀hún, kó tó di pé onítọ̀hún ó padà tẹrígbàsọ. Nínú ọ̀rọ̀ Benjamin, ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé àwọn yóò gbìyànjú láti yẹ òkú arákùnrin náà wò, kí ló fà á tó fi kú, àti wípé ẹni tí ajere ìwà ìbàjẹ́ yìí tó bá sí mọ́ lórí, àwọn yóò jẹ́ kí onítọ̀hún kóńjó lamba pa ní iwájú òfin. Ó sì wáá rọ àwọn ará ìlú wípé ẹ̀yin ará ìlú, ẹ farabalẹ̀, ẹ jẹ́ ká ṣe iṣẹ́ wa bí iṣẹ́. A ó ṣe gbogbo àwọn àyẹ̀wò àti gbogbo àwọn iṣẹ́ ìwádìí láti mọ nǹkan tó so ikú pa ẹni tí wọ́n fi ìyà jẹ kó tó di pé ó padà kú yìí. Tí àyẹ̀wò bá ti fi èsì jáde, àwọn yóò sì jẹ́ kí gbogbo àwọn aráàlú kí wọ́n tún mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ó ṣẹlẹ̀. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation, níbẹ̀ ni àjọ IPAC ni wọ́n ti ń sọ fún Ọbaṣá wípé gba àlàáfíà láàyè ní ìpínlẹ̀ Èkó. Àwọn àjọ kan tí a mọ̀ sí Interparty Advisory Council, IPAC náà ni wọ́n ti ń fún ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó, ìyẹn Mudashiru Ọbaṣá. Wọ́n ní ẹ wò ó, Ọbaṣá, dákun fún àlàáfíà láàyè. Ẹni tí ó jẹ́ alága fún àjọ ọ̀hún, arábìnrin Tèmilọ́lá Akínadé, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún nígbà tó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó lánàá. Ló ń jòdì mímọ̀ wípé ẹ wò ó, láti ìgbà tí wàhálà ẹgbẹ́ òṣèlú APC tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 oṣù, wàhálà Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkó tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí, òun náà ló di pé wàhálà yìí ló ti ń súyọ níbi tí àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n ti yọ ẹni tí ó jẹ́ abẹnugan nígbà náà, tí wọ́n sì fi igbákejì rẹ̀, ìyẹn Mojísọ́lá Meranda, tí wọ́n fi jìrọ̀ rẹ̀. Wọ́n ní láti ìgbà náà onídùkú àti rògbòdìyàn ló ti ń ṣẹlẹ̀. Wọ́n ní lánàá ní ọjọ́ Ajé eléyìí tó kọjá yìí, òun náà ni àjọ DSS àti àwọn iléeṣẹ́ ọlọ́pàá tó dì hámọ́ra ogun hánáháná náà ni wọ́n lọ sí ọ́fíìsì eléyìí tí ó jẹ́ ti abẹnugan àti igbákejì rẹ̀, tó sì jẹ́ pé wọ́n jẹ́ wọn wọlé. Akíndé òun náà ló wá sọ̀rọ̀ wípé ẹ má jẹ́ kí ọ̀rọ̀ òṣèlú kó dá wàhálà alẹ̀ ní gbòòrò ayé. Ó wá ń bẹ Ọbaṣá, ó ní Ọbaṣá, dákun, ẹ gba àlàáfíà láàyè ní ìpínlẹ̀ Èkó. Ìwé ìròyìn The Nation wọn kọjú bá ń lọ, olèmí náà ṣe kájú bá ń lọ. Tẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn The Nation tó jáde fún sàárọ̀ yìí.
Ká máa mú un wá ní belenja belenja nítorí àsìkò wa ò, torí iṣẹ́ tí a fẹ́ jẹ́ fún àwọn aráalé ó pọ̀ ní òwúrọ̀ òní. Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn ọwọ́ mi yìí. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá mú gègé, wọ́n sì fi bu wọ́ lu owó tí ó dín díẹ̀ ní 800 bílíọ̀nù náírà láti san gbogbo owó àwọn òṣìṣẹ́ tí wọ́n ti fẹ̀yìntì láti bí ọdún 16 sẹ́yìn, 16 years, ni wọ́n gba owó ọ̀hún o, láláì ní wàràrò, láláì ní rọ̀pẹ̀tì. Ẹni àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti bu wọ́lu owó kan tó dín díẹ̀ ní 800 bílíọ̀nù náírà láti fi san gbogbo owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n ti jẹ wọ́n bíi ọdún 16 sẹ́yìn. Àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ ní ọ̀rọ̀ yìí kan o. Èyí sì ní ìgbà àkọ́kọ́ tí ìjọba àpapọ̀ tí yóò gbé ìgbésẹ̀ irú eléyìí. Nínú ìpàdé kan èyí tí wọ́n ṣe ní ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ti ṣe ìpàdé yìí, tí bàbá sì mú gègé rẹ̀ tó fi buwọ́lu owó ọ̀hún wípé gbogbo àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ìjọba àpapọ̀ tí wọ́n ti jẹ lówó bíi ọdún 16 sẹ́yìn, ó tó, ó sì yẹ, àsìkò sì ti tó báyìí láti san owó wọn. Ó mú gègé, bàbá sì fi gègé bu Wọ́lu kínní ọ̀hún. Ọ̀rọ̀ yìí ló jáde láti ẹnu ọ̀gá àgbà tó ń rí sí owó ìfẹ̀yìntì, arábìnrin Ọmọlọ́lá Olówó Raran. Gẹ́gẹ́ bí ó ṣe wí, ó ṣàlàyé wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti gbé ìgbésẹ̀ tó lọ́ọ̀rìn láti jẹ́ kí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì kí wọ́n mọ̀ wípé ìjọba àpapọ̀ orí tiwọn rò. Fún ìdí èyí, tí aláàtì bá ti ń dún tololo tololo tololo, owó ìfẹ̀yìntì òun ni ó ń dùn. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde, ẹ̀mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni Akpabio ló ti ń jó di mímọ̀ wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ipa tó lóòrìn òun náà ni àwọn òkó níbi ètò ayẹyẹ ìkẹyìn fún bàbá Edwin Clark. Ẹni tí ó jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Godswill Akpabio, òun náà ni ó ti sọ̀rọ̀ jáde. Ọ̀rọ̀ ìdánilójú eléyìí tó sì sọ jáde yìí, òun náà ló fi ń jó di mímọ̀ wípé ipa eléyìí tó lóòrìn òun náà ni àwọn òkó níbi ètò ìsìnkú bàbá Edwin Clark eléyìí tí ó jáde láyé ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí a wà yìí. Akpabio òun náà ló sọ̀rọ̀ yìí nígbà tí àwọn ìgbìmọ̀ lábẹ́ àsíá Pan Niger Delta Forum, PANDEF, ẹni tí ó jẹ́ alága wọn tó sì léwájú wọn, ìyẹn Ambassador God Knows Igali, nígbà tí wọ́n ṣe àbẹ̀wò eléyìí sí ẹni tí ó jẹ́ ọ̀kan pàtàkì nílé ìgbìmọ̀ aṣòfin tó tún jẹ́ ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí ìpapòdà bàbá Edwin Clark. Nínú ọ̀rọ̀ eléyìí tí ó wá jáde látẹnu ẹni tí ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ọ̀rọ̀ ròyìn fún ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ó sọ fún àwọn àlejò wípé lóòótọ́, kó tó di pé ẹ wá, àwa gan ò retí wípé ẹ wàá dágbére fún wa, nítorí pé bàbá tó kù yìí kìí ṣe ti yín nìkan, ti gbogbo wa ni. Lẹ́nu lọ́lọ́ yìí, nígbà tí à ń ṣe ìpàdé làwa gan la ti dúró ṣẹ́jú kan ìyẹn fún bàbá. Kódà a ti sọ̀rọ̀ lórí bá ṣe sọ̀rọ̀, bá ṣe ṣètò ìsìnkú bàbá, tó sì jẹ́ pé gbogbo àwọn èèyàn wọn náà ní ó kópa. Ó ní kódà àwọn ti yan àwọn tó jẹ́ pé yóò ṣe aṣojú fáwọn tí wọ́n lọ kí àwọn èèyàn tó jẹ́ ẹbí bàbá wípé ẹ kú ara fẹ́ra kù ẹni rè tó lọ. Wọ́n ní gbogbo ń tẹ́ ẹsẹ̀ wá wà yìí, ó ní àà tẹ́ ẹ̀ bá wá gan, àwa gan mọ̀ wípé àwa la ní bàbá Edwin Clark. Bàbá Edwin Clark sì ní ti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ni. Wọ́n á jẹ́ di mímọ̀ wípé àwọn sọ̀rọ̀ ìdánilójú yìí wípé àwọn ti gbáradì, wípé gbogbo nǹkan pátápátá eléyìí tí àwọn bá lè fi ṣe àtìlẹ́yìn fún àwọn mọ̀lẹ́bí bàbá tó dolóògbé náà, wípé ẹ wo gbogbo ẹ̀ òun náà ni àwọn ò ṣe láti jẹ́ kí ètò ayẹyẹ ìkẹyìn bàbá kó kẹsẹ̀ járí. Ìwé ìròyìn Vanguard òun ló kọ̀ ròyìn ọ̀hún, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn PM ni mo rí ìròyìn yìí o. Gbogbo ẹ̀yin alága ìjọba ìbílẹ̀ káàkiri kọ̀rọ̀kọ́ńdó orílẹ̀-èdè Nàìjíríà, etí yín mélòó? Tó bá jẹ́ bẹ́ńjì ni ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o. Kò sí ààyè fún yín wípé ó dìgbà tẹ́ ẹ bá parí ìjọba ká tó nawọ́ mú yín o. Kò sí immunity lábẹ́ bó ṣe lè wù kó mọ. Àjọ amúnimádà EFCC ló ṣe ìkìlọ̀ yìí o. Ọ̀gá àgbà pátápátá fún àjọ amúnimádà, Ọ̀gbẹ́ni Ọlá Olùkóyèdè, òun ni ó fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde fún gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ káàkiri kọ̀rọ̀kọ́ńdó orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ mú ètò ìṣirò ní kókó, kẹ́ ẹ sì mú ìlànà gbangba là sáta ní òkúkúdùn, kí ọwọ́ mi rèé lókè funfun nana kó jẹ́ orin àkọmọ̀nà yín, kí ẹ sì jẹ́ kí àwọn ènìyàn kó rí yín o. Tọ́lọ́run bá rí ọ, àní kó o tún jẹ́ kí àwọn ènìyàn náà rí ọ, nítorí wípé kò sí àyè fún immunity lábẹ́ bó ṣe lè wù kó mọ, wípé ó dìgbà tá a bá parí ìjọba kí wọ́n tó nawọ́ mú wa tàbí kí wọ́n tó máa lé wa káàkiri. Ó ní rárá o, rárá o. Ọ̀gá àgbà fún àjọ EFCC yìí ó sọ̀rọ̀ yìí ní ìpínlẹ̀ Gombe nígbà tí ó ń kópa lánàá àná ọjọ́ 19 oṣù kejì ọdún 2025 níbi ètò kan tó ti kópa ní ìpínlẹ̀ Gombe, níbi tí wọ́n ti ń ṣe àpérò tó ní ṣe pẹ̀lú àwọn ìjọba ìbílẹ̀. Níbẹ̀ ló ti ṣàlàyé tó sì pe àkórí ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí ààyè fún immunity fún gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀, wípé a wà ní ipò òṣèlú lọ́wọ́, wọn ò lè mú wa. Ó ní rárá, gbogbo ẹ̀yin alága ìjọba ìbílẹ̀ lọ́wọ́ yìí, ẹ ò ní tí ì parí ìjọba yín tá ò fi máa lé yín káàkiri. Ẹni tó bá lẹ́bọ lẹ́rù nínú yín, ṣùgbọ́n ẹni tí ò bá lẹ́bọ lẹ́rù, ó lè yan, ó lè rìn, ó lè yan fandafanda. Ó ṣàlàyé wípé oríṣiríṣi àwọn ènìyàn ni wọ́n ń jẹ ìyà àjẹpọ́nulá.
Tí ebi ọ̀gbàgbà fọwọ́mẹ́kẹ́ tó sì wà ní àwọn ìjọba ìbílẹ̀ káàkiri àti àwọn ẹsẹ̀ kùkú. Ó ní ẹ̀yin alága ìjọba ìbílẹ̀, ẹ jìnnà fétéfété sí ìwà àjẹbánu tàbí àwọn ìwà kò tọ́, nítorí pé kò sí àyè wípé ẹ ó parí ìjọba ká tó máa lé yín káàkiri, gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn PM ló kọ ìròyìn ọ̀hún, ẹ̀mú kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn àjọ kan náà ni wọ́n ti ń sọ ò, wọ́n ní ẹ̀yin gómìnà gómìnà, ẹ yé sọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin di ilé ìfẹ̀yìntì yín, nítorí tẹ́ ẹ bá ti kú òlóòrè lóróyè, ẹ ti máa ń wo pé kẹ́ ẹ lọ sílé ìgbìmọ̀ aṣòfin láti lọ fẹ̀yìntì. Àwọn ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pera wọn ní Ethos of Ọmọlúàbí Vanguard, Etovan, àwọn náà ni wọ́n ti ń bu ẹnu àtẹ́lu bí àwọn gómìnà gómìnà bó ṣe jẹ́ pé lórílẹ̀‐èdè yìí wọ́n ti á kúndùn pé kí wọ́n kú ò lóróyè lẹ́yìn ọdún 4 àbọ́dún 8, ìtókù náà ni pé kí wọ́n máa lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ẹni tí ó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ Etovan ọ̀hún, Báṣọ̀run Adékúnlé Adéṣọ̀kan, òun náà ló sọ̀rọ̀ ọ̀hún tó jẹ́ di mímọ̀ wípé láàrin bíi ọdún 22 báyìí, ó ti á di gbọmọgbọmọ fún àwọn gómìnà orílẹ̀-èdè wa Nàìjíríà wípé tí wọ́n bá ti kúrò lóróyè o, ìtókù náà ni pé kí wọ́n máa gba Ilé Ìgbìmọ̀ Aṣòfin lọ gẹ́gẹ́ bí ilé ìfẹ̀yìntì wọn. Ó ní bá a ti wá wò yìí, tá a bá ní ó máa lọ bẹ́ẹ̀, orílẹ̀-èdè Nàìjíríà kò ní lè gba àwọn èèyàn tó fẹ́ ṣe ìlú dáadáa láàyè. Ó ní àwọn tí wá bu ẹnu àtẹ́lu bí ṣe ń gbogbo yìí, ó nítorí gbogbo báwo èèyàn ṣe ń ṣe yìí, wọ́n ti á mọ̀ pé tí gómìnà tán bá ti ṣe tán báyìí lẹ́yìn ọdún 4 àbọ̀dún 8 yìí, tó kù náà ni pé kó máa lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó lọ, ẹ dákun, ṣẹlẹ̀ ìfẹ̀yìntì rẹ̀ ni? Òun náà la fi ń tẹnumọ́ pé ayé rẹ̀ kò ní í yọmọ́. Ẹ̀yin gómìnà tẹ́ ẹ bá ti ṣèjọba, ìwọ tó o bá fẹ́ ṣe gómìnà, ṣe gómìnà; ìwọ tó o bá fẹ́ ṣe sẹ́nitọ̀, ṣe sẹ́nitọ̀. Kò sáyè iṣu ní jẹ̀yìn jẹ̀yẹ́ kó o tún wá máa fọgbọ́n, kó o tún máa jẹ̀yẹ́ díẹ̀díẹ̀. Tó o bá ti jẹ̀yẹ́ tó gbẹ́jú kò níbi ọ̀rọ̀ ṣu. Òun náà ni ọ̀rọ̀ ọ̀hún ló fi jáde. Wọ́n ní ẹ wò ó, kò sáyè kẹ́ ẹ jẹ gómìnà tán kẹ́ ẹ tún máa lọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ìròyìn ọ̀hún kò jù bá ń lọ. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Ó já fi eléyìí ká fi súnmọ́ àwọn ènìyàn wa, àwọn aráalé, nítorí ọjọ́ ọ̀hún ó ń sáré tètè. Lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí ẹ ti mọ̀ bí ẹ̀ mọ̀ òun náà ni ẹ fi pẹ̀kẹ́lu ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn tí a ti kà ní ìkànnì wa fún títí òwúrọ̀ òní: 070477064, 070477064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́lù.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú sí, Olúwa wà pẹ̀lú yín o, ẹ rù rẹ sọ̀rẹ́ o.
Àmín Ọlọ́run.
Ìyá àbèjì olókèdè láti lọ rà á.
Ẹ káàárọ̀.
Ẹ lórí ọ̀rọ̀ ti ìyáníwẹ̀, adúpẹ́ torí pé ọ̀rọ̀ ọlọ́sẹ̀ mọ́ ìyáníwẹ̀ la wípé nípasẹ̀ ẹ̀bùn rẹ ńlá fìfì ọ hàn. Ọlọ́wọ́ aláàánú tó ti wéèrè tí kẹ́yà níwẹ̀ gbogbo àwa náà, ẹ̀bùn wa ọlọ́wọ́ òjò fi hàn sí rere o.
Àmín, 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 àmín. Ẹ ṣé o, ẹ ṣé o. 070477064 lójú òpó ayélujára, Reverend Dr. David Káyọ̀dé Babájídé JP, ẹ wọ́n ń wò wá. Ẹ ṣé o, wọ́n ní well done. Hello, ẹ kú ojúmọ́ o.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Àpò ètò àní tẹnugbóbi ọwọ́.
Àmín Ọlọ́run.
Ọkọ̀ yóò ló sọ̀rọ̀ látàrí tó rò òkè.
Ẹ káàárọ̀ sà.
So èmi náà kí ìyáálú ẹ o, wọ́n kú oríire. A sì kí ní bàbá tó ṣe oore fún wọn lórúkọ Jésù Kristi, wọn ò ní dààmú.
Àmín.
Lágbára Ọlọ́run gbọ́ bí wọ́n ṣe rántí wọn sí rere, oore tó tún kù nínú ayé tiwọn náà, Ọlọ́run fi rìn lé wọn lọ́wọ́.
Àmín o.
Agbára Ọlọ́run, oore tiwa náà ò sì ní fún wa run.
Àmín o.
Gbogbo ibi tí àánú wa wà, lórúkọ Jésù yóò tẹ̀ wá lọ́wọ́.
Àmín, ẹ ṣé o.
Jésù Olúwa wa.
Àmín, ẹ ṣé o.
Ayáròǹkẹ́ lójú òpó Facebook, ẹ káàárọ̀ o. Salawudeen Azeez Àyànṣọlá, wọ́n kí wa. Alákà Saheed Latifat Àjọrò, Ismail Rahman Akódúdú, ẹ káàárọ̀. Akíntúndé Sulaiman, ẹ káàárọ̀ sà. Hello.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ, orúkọ yín o.
Ẹ ti wà ń bẹ, orúkọ yín o.
Orúkọ mi ni Afúsátò Olúbọ́dún.
Ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀.
Iléeṣẹ́ tí kò ní bàjẹ́.
Àmín.
Akí ààrẹ wa Tinubu ń kọ ọ̀rọ̀ owó òṣìṣẹ́ fẹ̀yìntì tí wọ́n ń ṣe. Ọlọ́run ọba wa fún wọn lọ́wọ́.
Àmín.
Orílẹ̀-èdè yìí ò ní bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín o.
Ó rí i ṣe o.
Àmín.
God bless Nigeria. Orúkọ mi ní Afúsátò Olúbọ́dún láti Ṣakí.
Ẹ káàárọ̀.
Ẹ ṣé o.
Bọ̀dé Plenty lójú òpó Facebook, Afeez Ọlábọ̀dé, Engineer BJ Abdulwasi Ismail, ẹ káàárọ̀ sà. Ọlárìnwájú Jùmọ̀kẹ́, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sà o. Agenda kọ́ yìí.
Abdulrasheed Agenda láti àdúgbò àgbẹ̀ láfíìsà lókè Ṣakí.
Ẹ káàbọ̀ Mr Abdulrasheed.
Agbẹ́sọ̀ sà, ànídàmúlágbára Ọlọ́run.
Àmín.
Àwọn àgbàlagbà ní omú nǹkan lọ́wọ́ ọlọ́mọ ẹni tó fún tó ọmọ ẹni tó ń fún ẹni. Àti bàbá orí Ramsat lórí ìyànjú tí wọ́n gbé fún ìyá yìí abẹ́lẹ́ ọ̀nà Ọlọ́run mọ̀ tí wọ́n ṣáájú.
Àmín.
Máa ń fi àsìkò ìmọ̀ ìfọ̀rọ̀ gbà wá tọ́lọ́run bá fún ní ẹ̀bùn kan, ẹ jẹ́ ká máa lò dáadáa. Tó bá yẹ pé yàyọ̀ bá dúró ti bàbá yìí lásìkò tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ni, tó kò ní rí báyìí o. Nípa èyí tẹ́ wá sọ pé bóyá àwọn aṣe gómìnà rí àpàrà sí sẹ́nítọ̀ yẹn, nǹkan tó máa dáa ni. Èyí tí mo ń parí yunifásitì tó wò pé òun fẹ́ lọ sí private school, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Àwọn ẹ̀rẹ́ pọ̀ ńlẹ̀ tó ń kàwé, àwọn yẹn mọ̀nà tó yẹ pé àwọn náà lè fi ní ẹ̀bùn àti sàǹfààní fáwọn aráàlú. Wà á ní ìdá tó yẹ pé àwọn kan náà ló máa darí wa, torí pé wọ́n fẹ́ káwọn ọmọ mẹ̀kúnnù wọ ọbẹ̀ náà ni. Tó fi lè abẹ́lẹ́ ọ̀nà Ọlọ́run ran àwọn ìjọba wa lọ́wọ́. Tó nípa títí àwọn tó lè jẹ́ kí nínú Ọlọ́run kó ṣàánú wa. À ń gbà sí àfihàn gbogbo wa, ẹ̀rọ àpẹẹrẹ ká máa ládùn àfáwọn ìjọba wa. Ọlọ́run ìkún láti wájú gbogbo wa náà lápapọ̀ àti ẹkúṣẹ́.
Ẹ ṣé o.
Ilé àmàtẹ̀síwájú àkọsí àjẹrán láti ṣàkíyèsí.
Àmín o.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Matthew Adébáyọ̀ Lálẹ́rù, ẹ káàárọ̀. Jimoh Alex Abiodun, Arian Korede, Amos Adébárè, Raji Nasolai Taiwo Anigilaje, Ọláníyì Ọláoyè, Abiodun Aisha, Badru Wasiu Adesina, ẹ káàárọ̀.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ̀lú akó ètò.
Ẹ káàárọ̀.
Ló ń ṣètò, orúkọ yín o.
Ìdòwò ojú ń gbé láti lúwo ilé ìwájú wà local government.
Yes sir, à ń gbọ́ yín, Mr. Idowu.
Nípa tọ̀rọ̀ ti ìpínlẹ̀ Ọ̀ṣun, òun ni èyí fẹ́ mú.
Ẹ mú.
Ìjọba by fire by force ni àwọn ìjọba wa ń ṣe lórílẹ̀‐èdè. Àwọn ní ṣòfin, àwọn ní ẹ̀ní sì ń tẹ òfin lójúmọ́lẹ̀. Nígbà tí wọ́n dìbò tí wọ́n dì, tí ọba kọdún kẹtí gómìnà ó kó lórí ipò lẹ́yìn máa dìbò alága ìjọba àbílẹ̀. Nígbà tí ìtọ́ bá wọlé, táwọn tí wọ́n bá iṣẹ́ sáwọn ò ní jẹun ìjọ iṣẹ́ tí wọ́n bá ṣe. Àmì lè tí wọ́n fi ń ṣe tí wọ́n ṣe ní ìsinmi pé ìmọ̀ra 2026 pé kí APC ọtún bá lè gbàjọba nípínlẹ̀ Ọ̀ṣun, nǹkan tí wọ́n ń ṣe nípa ìbára ìjọba tí wọ́n ń ṣe, Ọlọ́run gbà fún wa lórílẹ̀‐èdè.
Àmín o. 07047700064, 07047700064 lójú òpó.
Rafiu Jelili, Adéọlá Rájí, Àràníyì Zakios, ẹ káàárọ̀ sà. Ọlákòjọ Ìdòwú, Ìpàdé Ọlákẹ́hìndé, ẹ káàárọ̀ o. Ọbádára Ọbátókè Dámilọ́lá, ẹ káàárọ̀ o.
Ọmọ àríkọ́ṣe rere Àríkéwùsọlá wọn kí wa. Mubarak Anífowóṣe, ìtìṣe olórí ọlọ́jà ìbí Olúwaṣeun Babátúndé Badmus. Hello, ẹ káàárọ̀ o. Hello, ẹ ti wà ń bẹ̀ o. Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Orúkọ yín o.
Orúkọ mi ní Àlejò Lówó láti Lúwẹ̀rẹ̀.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín o.
Mr. Àlejò Lówó.
Ǹjẹ́ mi fẹ́ ganu sí wa ni pé lórí ọ̀rọ̀ Ọ̀ṣun State, àwọn tó jẹ́ olóṣèlú tó wà ńbẹ̀ ní Oyètọ́lá àti Jazz, nǹkan tó fẹ́ máa ṣe yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Nísìnyí ìjọba Nàìjíríà wọ́n ti fẹ́ sọ́ dìdàkudà. Ìgbà tí ẹ bá ti kọ́kọ́ wọlé tí wọ́n ti kọ́ dìbò fẹ́yìn tẹ́ jẹ́ gómìnà, kò yẹ kó pẹ́ sásìkò gbà yẹn tí wọ́n dìbò àwọn kánsílọ̀ àtàwọn chairman. Tó á jẹ́ pé nígbà tí gómìnà bá ti múra tó fẹ́ kúrò tẹ́ ni wọ́n ṣe wàá dìbò. Báwo ni nǹkan yẹn ò ṣe fi ní máa dá wàhálà lẹ̀? Túláàsì yóò dá wàhálà lẹ̀, because irú ẹni tó fẹ́ kúrò ńbẹ̀, àwọn kan ló ṣiṣẹ́ fún. Irú ẹni tó fẹ́ bọ́ síbẹ̀, àwọn kan ló ṣiṣẹ́ fún. Ṣé òun tó wá ṣiṣẹ́ fún nígbà tẹ́ni tó bá bọ́ síbẹ̀ bá bọ́ síbẹ̀, ṣé àwọn tó ṣiṣẹ́ fún àwọn ò ní jèrè iṣẹ́ títí wọn ni? Báwo ni òṣèlú máa dá wàhálà lẹ̀? Ìjọba àpapọ̀ ní yóò bá wa ṣètò lórí gbogbo irú eléyìí tí nǹkan báyìí òfin ní máa ṣẹlẹ̀ mọ́. Ọlọ́run níjọ́ bàjẹ́ o.
Àmín, ẹ ṣé o. 07047700064 ní ojú òpó.
Ọláẹgbẹ́ John Bólú, ẹ káàárọ̀. Ọlágbèrú Táíwò, Ọlámídé Ayọ̀bámi, ẹ káàárọ̀ o. Ọbákan Janet, ẹ káàárọ̀. Láìtàn Olúyẹmite, Sunday Adé Arọ́mọṣe Abíọ́lá, ẹ káàárọ̀ o.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Láti Ìṣẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn.
Agboola láti Ìṣẹ́yìn.
Yeah, Mr.
Ẹ káàárọ̀, sir.
Gbọ́lá, à ń gbọ́ yín clearly.
Ẹ káàárọ̀.
Yes, sir.
Ẹ káàárọ̀. So mo kí ẹ̀yin oníròyìn gan-an, olùgbé lọ́gbọ̀n ẹnu tó ń jẹ́ kí á mọ gbogbo nǹkan tó ń lọ, kí ẹ̀yin sọ ojú abẹ nípò. So Ọlọ́run yóò bá wà pẹ̀lú yín.
Àmín.
Gbogbo ẹ̀yin oníròyìn pátápátá, ẹ̀yin ẹ̀yin pátápátá dáadáa. So ṣùgbọ́n.
Gbìyànjú láti wọlé, àìlára wọlé.
Ẹ ti wọlé báyìí, ó yẹ ẹ sọ̀rọ̀.
Alhamdulilayi. Tó ṣe rí, owó ti pọ̀ jù lórí ìjọba tá à ń ṣe ní Nàìjíríà, ìyẹn ló kọ́kọ́ ń fa wàhálà jù, tó ń wa wàhálà ń para ẹni à ń ṣe wá à ń ṣe. Owó ti pọ̀ jù, owó yẹn ló ń dà wọ́n láàmú tó jẹ́ pé wọ́n fi ń ṣe bí wọ́n ṣe ń ṣe yẹn. Ẹ wo irú ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìsìn àbẹ́ẹ̀ni tí bàbá wa Tinubu kákìsára kákìsára. Ọlọ́ọ̀ni nìkan lọ́ba tí wọ́n máa ń tó jẹ́ nígbà tí ìyẹn jẹ gbogbo tó yàrá bá fẹ́ wọ́n by fire by force kò lè gbé nílé èdè méjì, kò lè nílé èdè dúró. Nítorí ìdí èyí, gbogbo ibi tí àwọn gbogbo ibi tó yẹ kí àwọn gómìnà Ẹdó ní Èkìtì ní Oǹdó ní Ọ̀ṣun ní rúgbùgbù ní ìsìn.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ìjọba Èkìtì ló fa wàhálà.
Ẹ ṣé o.
Nítorí ìdí èyí kájọ.
Ẹ ṣé o. Ẹ jẹ́ ká máa ṣe é ní kéékèèké nítorí àsìkò wa.
Ẹ sọ fún yín pé tó bá di aago 8, a ní iṣẹ́ kan tí a fẹ́ sáré jẹ́. Mami K Enzo Fernandez Ọpẹ́yẹmí lójú òpó Facebook, ẹ káàárọ̀. Ẹ jẹ́ àwò bóyá lè gbé ìpè kan sí, bí ò bá sì sáyè ká bọ́ sí ẹ̀ka ilé yìí tó kàn.
Ìpè ọ̀kan náà ló kù láti
07047700064, 07047700064.
Hello, ẹ káàárọ̀.
Hello, sir.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o. Ẹ kúṣẹ́.
Orúkọ yín o.
Yes.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín o.
Ní ọ̀rọ̀ orí àwọn olóṣèlú tí wọ́n ti sọ wá dà ní Nàìjíríà ni wọ́n ti sọ wá dẹrú, wọ́n kàn ń dà wá sókè dà wá sókè ni. Abá ti kúrò ní local government chairman tán, wọ́n lọ rep, tí wọ́n bá kó rep, wọ́n lọ assembly, tí wọ́n bá kó bẹ́ẹ̀, wọ́n lọ assembly. Wọ́n ti sọ ayé ìlú tí wọ́n nìkan. Ṣùgbọ́n tó bá wọ́n lọ́wọ́ bá yóò sì fẹ́ rẹ̀ fún wa. Ẹ ṣé, ẹ kú ìyàlẹ́ ẹ̀kẹ́ ìṣe ilé iṣẹ́ yóò ní jóná.
Àmín, ẹ ṣé o.
Ọ̀pá olùdásílẹ̀ ilé iṣẹ́ ẹ̀gbọ́n àdúrà Ọlọ́run yóò máa wà pẹ̀lẹ́.
Àmín, ẹ ṣé o, ẹ ṣé o. Nítorí àsìkò wa, a ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí. Ẹ kú kàlẹ̀. Ètò wa ìròyìn àjẹmọ́ná àti fìjìláńtẹ́ kò tí ì tán síbẹ̀ o. Ẹ má tí ì yé kúrò bí a ṣe wà dègbìndègbì fún yín. Ẹ kú kàlẹ̀.
Òkè wò, ẹ kú oríire o. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ti gbọ́sẹ̀ lera wà lóòkè wò wá. Kásà Kàlífà Herbal Therapy, ilé iṣẹ́ tó ń ṣèlú mọ̀ọ́ká jẹ́ bí ìdógò bílẹ̀ ní Marathon Extra Bitters. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ti gbọ́sẹ̀ lera wà lóòkè wò wá. Kásà Kàlífà Herbal Therapy, ilé iṣẹ́ tó ń ṣèlú mọ̀ọ́ká jẹ́ bí ìdógò bílẹ̀ ní Marathon Extra Bitters lárí wẹ́rẹ́ yìí o. Ìwọ náà wá dúró tẹ́tẹ́rẹ́, má fọ̀rọ̀ lera rẹ̀ ṣeré. Gbogbo tó ń ṣe é wá ṣàlàyé ẹ̀ fún Kàlífà Herbal Therapy. Monday, February 17, ọjọ́ 17 oṣù kejì lọ́sẹ̀ lera yà bẹ̀rẹ̀ títí di Saturday, February 22, ọjọ́ 22 oṣù kejì. ₦2,000 péré lówó káàdì. Inú ẹ̀ náà lẹ́yìn ti gba Marathon Extra Bitter big bottle. Ẹ máa bọ̀ nídìí àrà ọjà ìsíá òkè hò lọ́dọ̀ bàbá mẹ́ta àjànóró. Gbogbo ẹ̀yin ti lérò ìsẹ̀mí ilé ìlíà ìlúà òtú ìgànnà ayétòrò òkè ayétòrò lé ìwéré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa dàgìrìbọ̀ wá ṣètọ́jú ara yín o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ máa pè: 09069234633, 09069234633. Kàlífà Herbal Therapy ló pé àìsàn òṣè dúró wò.
À ń kí gbogbo etí tó ní àǹfààní láti máa gbọ́ wa gbọ́ ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní. A sì ń kí yín pé ẹ kú ìtẹ́tígbọ́ wa. A ti ní àwọn àlejò pàtàkì Ní orí ìròyìn àjẹmọ́ná wa fún títí òwúrọ̀ òní, wọ́n sì ní iṣẹ́ kan pàtàkì láti jẹ́ fún gbogbo etí tó ń gbọ́ wa níbi gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí bá ń fẹ́ dé. Nǹkan tí ó ṣe yín láǹfààní òun ni wọ́n gbé dé o. Ẹ̀ láláì ní dènà pẹnu ẹ̀ kí àwọn aráalé kẹ́ ẹ sì dárúkọ yín lẹ́yẹ̀ ọ̀sọ́ka.
Ẹ já kí ra wa kojúmọ́ pé Ọlọ́run tó fún wa lóore ọ̀fẹ́ mi láti jẹ́ alààyè ọkàn, ká dúpẹ́ fọlọ́run. Ọlọ́run tó ti ń bá wa bọ̀, tó ti ń bá ẹnìkọ̀ọ̀kan wa ṣe, kò ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa o.
Àmín.
Iṣẹ́ wa, ìṣe wa, Ọlọ́run ọba mi yóò jẹ́ ó gbèrú sí i. Èmi nìkan kí mò ń bẹ lórí ètò láàárọ̀ yìí láti mú àwọn àlàyé àti àwọn nǹkan míì tó yẹ ká tún gbọ́ lórí ọ̀sẹ̀ ìlera tó ń lọ lọ́wọ́ nílùú Òkèhò, ìyẹn ní ọjà Ìsìà ní Ìdí Àrá. Bàbá wa Khalifa, àwọn náà ń bẹ ń bí pẹ̀lú wa.
A kí gbogbo etí tó ń gbọ́ wa pé a kú ojúmọ́, a kú lílọ sókè lílọ sílẹ̀. Àdúrà tá a máa ń ṣe nílé iṣẹ́ wa ni pé èyí tó gbógun àti èyí tí ò gbógun nínú àìsàn kò ní fi ara ẹnì kọ̀ọ̀kan wa ṣe ibùgbé.
Àmín o.
Àwa tí àìsàn wà ní àgọ́ ara wa tá à ń sáré sọ̀tún sáré sósì, Ọlọ́run ọba yóò yẹ ká ní àlàáfíà. Bó bá kò lára tí kò ní sẹ́rí sí ara ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
A kú bí ojú ọjọ́ ṣe rí.
Náà bàbá wa Khalifa, a rí yín láàárọ̀, inú wa dùn torí ọ̀gá wa, bàbá wa Àlàbí Adéẹ̀yọ̀ àní wà pẹ̀lú wa ní àná.
Adémọ́lá Àlàbí.
Nígbà tí a gbọ́ pé ọ̀sẹ̀ ìlera, a sì mọ̀ pé téèyàn bá ti ń jẹun, gẹ́gẹ́ bí a ṣe máa ń gbọ́ nínú ìpolówó yín, téèyàn bá ti ń jẹun lójoojúmọ́, àwọn nǹkan tó lè fọ ìdọ̀tí ara dànù, òun náà ló yẹ kéèyàn ó tún máa lò tẹ̀lé. Ẹ wá gbé ọ̀sẹ̀ ìlera wá nìyẹn. Láàrin ìjọ tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, ọjọ́ Monday àbí?
Bẹ́ẹ̀ni.
So far so good, báwo ni respond tẹ́ ẹ rí lọ́dọ̀ àwọn èèyàn?
Tí a bá sọ pé báyìí ló ṣe rí, bí ẹnìkan ní pé èèyàn tún ń bu orí Ọlọ́run kùn ni, torí pé ojú tá a fi mú àràkàrà ọ̀dọ́ wa yìí, Òkè Ògùn particularly, ohun tá à ń bá níbẹ̀ ó yà wá ní ẹnu. Aṣọ lọ́rọ̀ ní alẹ́ àná, nǹkan méjì mẹ́ta ló surprise wa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé àwọn yẹn jáde in masses. Ìyẹn fi ń yé wa pé nǹkan ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé láàrin ìjẹta, ìjẹrin sí àná sí ìjẹta ọjọ́ kejì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti ń rí ìpè wípé ah, ara òun ti ń yàtọ̀ sí ti tẹ́lẹ̀.
Ó ti yàtọ̀.
Kì í ṣe pé ó ti kúrò tán o, ó ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀ débi pé ọ̀pọ̀lọpọ̀ Ẹ ṣeun, ọ̀pọ̀lọpọ̀ tó wá ń kó àwọn èèyàn wá lóríṣiríṣi.
Bọ̀ ó ti yàtọ̀. Nígbà tí ẹsẹ̀ kan náà ló débẹ̀.
Èyí tó wá sí kẹta tó tún yà wá lẹ́nu ni pé a gba àwọn ìpè kan ní alẹ́ àná débi pé gbogbo Ìbàràpá pátá, kò sílùú tán ti pè wá, gbogbo là ń bọ̀ ní
ọ̀dọ̀ àwọn.
Wọ́n ṣe bẹ́ẹ̀ náà láàárọ̀ àná lórí ètò.
Ẹ so bí ṣe wá ń jẹ́ ká mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ àwọn èèyàn nílò àlàáfíà, àmọ́ àti sún ọ̀nà tí wọ́n rí àlàáfíà yẹn gbà Òun ní ọ̀pọ̀lọpọ̀ orí la fi lè dúpẹ́ ní lọ́dọ̀ àwọn tó gbé wa wá, pàápàá jùlọ iléeṣẹ́ tí a wà yìí àti àwọn ọ̀rẹ́ méjì bíi
kó súnmọ́ wọn.
ọmọ ìyá
ìyá tí wọ́n gbé wa wá.
Àjànàrò àti bàbá mẹ́ta.
Tó ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ka tó wá bọ̀tá rí pé pípè wá tó pè wá wá àwa ṣeré. Àdúrà tá a dẹ̀ tún ṣe náà ni pé gbogbo ẹni yòówù tó ti gba ìwòsàn ní ọ̀dọ̀ wa, pẹ̀lú ògo Ọlọ́run, kò ní ṣẹ́kù sí àgọ́ ara wọn.
Kí wàá ní ìgbésẹ̀ eléyìí tí ẹ̀ ń gbé lórí àwọn tẹ́ ẹ rí pọ́nà wọn, tẹ́yìn náà rí pọ́nà wọn jì yẹn? Torí ẹnìkan náà pè lánàá tí bàbá wa tí wọ́n ń dàrẹ́ tí wọ́n pé kí wọ́n gbà báyìí, kí wọ́n gbà báyìí. Tẹ́ni ẹnìkan ló wà ní ìrìn àjò, mi rò bóyá ẹ rántí sọ̀yún fún wọn. Wọ́n ní àwọn wà ní ìrìn àjò pé ìjọ Sátidé tẹ́ parí gan Lòun ó dé.
lòun ó dé.
Àwọn wá ní kó wá ní Ìṣẹ́yìn. Sáǹfààní tí wọ́n ń jẹ lọ́wọ́ ní ibí yìí náà, ṣé yóò rí jẹ tó bá wá sẹ́yìn?
Ọ̀ lè rí jẹ o.
Torí ẹ̀ sẹ́wọ̀n pé àwa tá à ń ṣe ètò náà.
Torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ sọ́sìn, ara àwọn kan tó wá láti Sẹ́yìn lánàá.
Láti ibi tí ọ́fíìsì gan wà.
Ọ́fíìsì gan wà. Wọ́n ti mọ̀ yí pé wọ́n mọ iye tá à ń ta Marathon Extra Bitters. Wọ́n dẹ̀ mọ àwọn àǹfààní tó so mọ́ pé ó ti kọjá iye tí à ń ta, ó ti dínkù sí iye tí à ń ta gangan. So nǹkan tí màá kàn sọ ní àárín yẹn ni wípé àǹfààní tí wọ́n ń jẹ níbí báyìí, ó ṣeé ṣe kán má rí jẹ. Torí pé iye tá à ń ta oògùn báyìí, tí kíní yìí bá ti parí, yóò padà sí iye tí à ń ta tẹ́lẹ̀tẹ́lẹ̀.
yóò padà sí normal price.
Ọjọ́ wo gan ni àǹfààní yìí tí ó kẹnubọ̀pọ̀ tí ó wá sópin?
Yóò kẹnubọ̀pọ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ Sátọ̀dẹ̀.
Ìrọ̀lẹ́ bí aago mélòó làwọn ènìyàn lè wá mọ́?
Bí aago 4.
Aago 4 ìrọ̀lẹ́.
ní ọjọ́ Sátọ̀dẹ̀, bẹ́ẹ̀ ni yóò kẹnu bọ epo mọ́. Bọ́ gbogbo ẹni yóò tó bá ń gbọ́ wa, ó súnmọ́ sẹ́yìn ni ẹ lọ sọ́fíìsì wa. Déédéé bí oògùn wa ṣe ń ṣiṣẹ́ níbí báyìí náà, déédéé bẹ́ẹ̀ náà ni ó ṣe ṣiṣẹ́.
Àyẹ̀wò tí wọ́n sì ṣe ń bí náà wọ́n ṣe lọ.
Àyẹ̀wò tí wọ́n ṣe báyìí náà
Ní price tí wọ́n ń ṣe lọ́wọ́ ń bí àbí?
Bẹ́ẹ̀ ni, 1,000 ẹ tí wọ́n bá dé ọ́fíìsì wa lọ́hùn, wọ́n gba káàdì 1,000.
Lásìkò
Gẹ́gẹ́ tí báyìí nísìnyí, n ò ní láǹfààní àti gba marathon.
Ok, irú àǹfààní tí wọ́n jẹ́ ń bì kò sí irú ẹ̀ níṣẹ́ Ẹ jẹ́ á yẹn dáadáa.
Kò sí mọ́. Kò sí o.
A jẹ́ pé ẹni tí ó bá jàǹfààní yóò wá sókè
wò. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tí wọ́n ń pè wá pé ibi kan kò síbi tó jì fàlàáfíà o. Ọlọ́run, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó bá fẹ́ ṣe ìtọ́jú ojú, wọ́n ń lọ Ìlọrin, wọ́n ń lọ UCH. Ṣe gẹ́tẹ̀ báyìí nísìnyí, ẹ jẹ́ ká aṣáára àwọn èèyàn tó wá látọ̀jú owó dé lánàá, kódà wọ́n ti mísì ọ̀nà tó ti lọ sí Wọ́n tó padà sí ibi báyìí.
Ìlúà.
Má fi dágunlá, má lérò pé ibi báyìí jì, kò síbi tó jì.
Àwọn èèyàn wá láti Gànà, wọ́n wá láti Ìgàngàn, wọ́n wá láti Gbọ́ọ̀rà.
Wọ́n láti Gbọ́ọ̀rà, wọ́n láti Èrúwà, wọ́n láti Làlátẹ̀.
Tápà.
So ẹ jẹ́ kí a gbìyànjú.
Irú àwọn tọ́nà wọn jẹun náà, a fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣàǹfààní fún àwọn náà.
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí tí àìsábà máa sọ, but ká lè kọ́kàn wọn lè balẹ̀, kán dẹ̀ lè mọ opinion wa lórí àìmátì láǹfààní àti wá sí òkun. Iléeṣẹ́ rédíò ní máa ń ṣe okùnfà àkọ́kọ́ láti gbéṣẹ́ lọ. Ṣé ẹ jẹ́ kí mo máa ń sọ̀rọ̀ yẹn fún bàbá àgbà tá a bá ń sọ̀rọ̀ bá a ṣe wà yín nísìnyí, lọ́jọ́ tí ṣìpù ti dé òkè wò, ọ̀pọ̀ ọgọ́rọ̀ àwọn èèyàn lọ́jà sí pé báyìí ni wọ́n ń gbọ́ ètò yín. Wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí Ìbàdàn, bí Abẹ́òkúta, òun là máa ń gbọ́, but bó o ní information tí Ìbàdàn pass kò lè dàbí èyí tí òkè wọ́ pass Fún wa, torí pé tí ń ṣe wá ní
fún wọn.
Ní agbègbè wa.
Òun la gbọ́. Nígbà tí iléeṣẹ́ bá ń ti bóyá program mi ti wà táwọn èèyàn ti ń gbọ́ tipẹ́tipẹ́, weekly program ni wọ́n sì máa tún sí ibò mi. So bí population ṣe wá rí níbí báyìí, bẹ́ẹ̀ kọ́ ni ó ṣe rí níbò mi. Bí wọ́n ṣe ń gbọ́ ṣìpù ní gbogbo ibi tí wọ́n ń tà ń wí náà, wọ́n tún máa gbọ́ iléeṣẹ́ rédíò mi.
Míì.
But kò dàbí kápẹ́ nínú ìlú yẹn gangan ni Iléeṣẹ́ yẹn wà.
Tí rédíò wà.
Àwọn àfáàtì tá máa ń wò ní. Ẹlẹ́kejì ni pé àwọn wo ló fẹ́ fà wá wá? A gbọ́dọ̀ ní àkàsọ̀ pé tó ẹni báyìí, ààrẹ nìkan tó wá níjẹta tó sọ pé ah, bóun ti gbọ́ iléeṣẹ́ rédíò Orúkọ bàbá mẹ́ta tó ń gbọ́.
tó ń gbókọ bàbá mẹ́ta. Ó mọ̀ pé kò ní múrọ́ dání.
Àwọn ènìyàn sì ti bá wa da
òwò pọ̀.
Tí wọ́n ti jẹ́ alágbàtà yín tẹ́lẹ̀ látọjọ́ tó ti pẹ́.
Bàbá rírun nǹkan yẹn náà yóò tún jẹ́ okùnfà àkọ́kọ́ tó lè fà wá lọ sí ibẹ̀, ká tó wá sọ pé iléeṣẹ́
rédíò.
Ká tó lọ sí olú iléeṣẹ́ yín, fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, èèló ni káwọn ènìyàn máa tọ́jú bọ̀ wá?
Ẹ ṣe rí gẹ́gẹ́ bí a ṣe gbé kalẹ̀.
Ẹ má bínú kọ́ ẹ tó dáhùn, mo fẹ́ jẹ́ ẹ dáhùn papọ̀ ẹ bóyá kí wọ́n tó làbí tá a bá dé lójú ẹ kọ́kọ́ dáhùn yùn, bóyá tá a bá wá dé àwọn àìsàn asọ́lànà náà, torí àwọn tí ò gbọ́ irú àwọn àìsàn wo ò ní mo fẹ́ jẹ́ ká ẹ kó papọ̀.
Àwọn èèyàn lè gbé wá.
Ẹ jẹ́ ká kó papọ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa lérò pé òun ti lo oògùn sáìsàn kan, àìsàn kan ò tiẹ̀ lọ, òun ti náwó náwó sí. Ṣe rí màá sọ ẹ bẹ́ẹ̀ náà la máa sọ.
Ẹ rántí sọ ọ̀rọ̀ tówó tí abẹ́rẹ́ kéré
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa lérò pé àìsàn àwọn ò lè lọ. Mo dẹ̀ sọ ní bíbá yẹn níjọ́ Sunday tá a kọ́kọ́ dé pé solution ló ṣáájú problem. Solution àìsàn tí ń ṣe é yẹn ó ti wà, o ò tí ì bá ẹni tó ní solution yẹn lọ́wọ́ pàdé.
Ni.
Ẹ tí tíṣà bá fún wa l'assignment ní school ní sí pé lọ sí assignment wa nílé, tá a bá wá submit iṣẹ́ wa láàárọ̀ ọjọ́ kejì, tí ò bá ti mọ answer, bóun ni ó ṣe mẹ́ni tí tó gbà á, ó ti mọ solution.
Tó gbà
So gbogbo àrùn tó ń ṣe ọ́ tó lérò pé kò lè lọ yẹn, gbà pé yóò lọ. Tí ẹ bá tiẹ̀ ti yọjú sọ́dọ̀ wa pẹ̀lú gbàgbọ́, tọ́ra sọ fún àwọn ìpẹ́tẹ́ bá ń bọ̀, ẹ mú gbàgbọ́ yín dání. Nǹkan sọ pé bóyá Christian ni mí, Mùsùlùmí ni, kò sáìsàn yòówù, but àwọn àìsàn tá a sábà Kó mẹ́sìn, ẹ ṣeun.
Àìsàn kò mẹ́sìn.
Àìsàn tá a sábà tọ́jú lọ́dọ̀ wa, òun lẹni tí ò ríran mọ́. Wọ́n máa sọ pé sọ̀pánu mọ́ parẹ́ dání o, nǹkan sọ̀pánu Má sọ̀pánu o.
Má sọ̀pánu.
Sọ̀pánù ò sí lọ́dọ̀ tí
Ẹni ojú bá ń dùn.
Ẹni ojú bá ń dùn tí ò ríran mọ́ rárá rárá máa wà sọ́dọ̀ wa. Bọ̀ tó bá yẹ pé yíyún ń gún kó tó pé yóò lọ pátápátá, ẹ ṣeun.
kó tó di pé yóò lọ pátápátá.
Ẹ̀hẹ́n, tàbó bá láìsàn míì lára yàtọ̀ sí yẹn, then àwọn case kan bẹ bí ìjù tó já sí pé àwọn máa ń gbà yẹn nímọ̀ràn yìí pé lọ ṣe
iṣẹ́ abẹ.
Torí tó matter most lọ́dọ̀ wa ni pé so lálàáfíà, good and fine. Kódà kó já sí pé
Ẹlòmíì ò sọ pé wọ́n bí bí ọmọ.
Ó wà, but báyé ṣe rí nígbà yẹn bẹ́ẹ̀ kọ́ lórí ìsìn. Àwọn egbògi kan bẹ nígbà kan tó já sí pé bẹ́ẹ̀ ṣe sọ yẹn yóò bí bí ọmọ níbi tó ti wa egbò yẹn ni wọ́n ti ṣe.
Kì í ṣe pé àṣẹ ń gbé
Kì í ṣe pé àṣẹ ń gbé káàkiri. Ó lè jẹ́ pé ẹni tí yóò wa egbò yẹn, ẹni tí yóò lo oògùn yẹn ni ó wa egbò yẹn fúnra rẹ̀, òun ni ó ṣe fúnra rẹ̀. Kò sí bẹ́ẹ̀ mọ́ sí bóyá ẹni tó ní problem yẹn lóyìnbó ló wà.
Mo ní àti
Níbo ni àti àrẹ tó bá tiẹ̀ mú ẹlòmíì lọ ní gbóní sí pé máa wa egbò yìí níbi táyé dédó lónìí ní lágbára èyí tágbára wa ká.
Òyò pé
Yóò ronú lẹ́ẹ̀mejì.
Lẹ́ẹ̀mẹ́ta.
Hey, àbí lẹ́ẹ̀mẹjọ.
So we need the research pé tó èwo lágbára wa ká la lè ṣe produce fúnra wa gẹ́gẹ́ bí àwọn òyìnbó àbáwọn àwọn èèyàn lókun náà ṣe ń produce ẹ̀, táwọn yóò sì máa rà tí ó máa bá wọn lára mu. Ló fi já sí pé àwọn egbògi tó jáde nílé iṣẹ́ wa, 80% ẹ̀ oníhóró ni. Ó kò ní pé ẹ mú yìí láàárọ̀, ẹ lò yìí lọ́sàn-án, ẹ lò yìí lálẹ́. Sẹ́ni tó wà níbi iṣẹ́ Tí ò kó ní di system tàbí tí ò kó níbi irú bẹ́ẹ̀ ṣe wà, níbo ni ó ti ráyè rógì?
Bẹ́ẹ̀yàn tiẹ̀ di àgbo lọ síbi iṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n rò bó fi ṣe nǹkan ni.
Wọ́n pe bọ́ọ̀sì, wọ́n pe CEO pé tó wà
Ọ̀gá àti rí tí ń gbé nǹkan dúdú wọlé o.
Ẹ ti gbẹ̀ á gbogbo àwọn kan iléeṣẹ́ wa fẹ́ eradicate. So àwa fẹ́ rí pé gbogbo àwọn yòówù tí bá ń ṣe yín, kò síbi tá a lọ tá a ní gba consultation card. Tẹ bá ti dọ́dọ̀ wa, ẹ gba consultation card.
Ká lè mọ irú tó ń ṣe
Wípé o forúkọ kalẹ̀ lọ́dọ̀ wa.
Káàdì yẹn ó sì ṣiṣẹ́ fún ọdún kan. Tó bá mú káàdì yẹn lọ iléeṣẹ́ wa míì, kódà kó má jẹ́lẹ̀ yìí mọ́, Kójọ́ yọ, wọ́n bẹ̀rẹ̀ níbi tí a bá dé, torí gbogbo kíní yẹn ló ti wà lórí system.
Kójọ́ yọ.
Gbogbo record tá à ń ṣe níbí báyìí, ó ti wà lórí system àwọn iléeṣẹ́ wa tó wà ní káàkiri. Tó bá ti tẹ nọ́mbà yẹn, òkè o 2025 pẹ̀lú káàdì nọ́mbà rẹ, yóò gbé Orúkọ rẹ jáde.
orúkọ rẹ jáde.
Tó bá tó wá mẹ́gbẹ̀rún 2 yẹn dání, Marathon Extra Bitter táǹtà ní 3,500 á fún wọn. Ìyẹn gangan la fẹ́ promote, torí òun ni gbòógì alákọ̀ọ́kọ́ tí ìjọba kọ́kọ́ fọ̀ tẹ̀lú ní wa.
iléeṣẹ́
Ẹ Aláàjì, ẹ sì farabalẹ̀ díẹ̀ ní ẹ já lọ sí olú iléeṣẹ́ yín, à ń padà bọ̀ wá, ẹ kú kalẹ̀.
Ẹ kú oríire o. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ti gbọ́sẹ̀ lera wọ̀lú òkè wà. Kásà Kàlífà Herbal Therapy, ilé iṣẹ́ tó ń ṣèlú mọ̀ọ́ká jẹ́ bí ìdógò bílẹ̀ ní Marathon Extra Bitters lárí wẹ́rẹ́ yìí o. Ìwọ náà má dúró tẹ́tẹ́rẹ́, má fọ̀rọ̀ lera rẹ̀ ṣeré. Gbogbo tó ń ṣe é, wá ṣàlàyé ẹ̀ fún Kàlífà Herbal Therapy. Monday, February 17, ọjọ́ 17 oṣù kejì lọ́sẹ̀ lera yà bẹ̀rẹ̀ títí di Saturday, February 22, ọjọ́ 22 oṣù kejì. ₦2,000 péré lówó káàdì. Inú ẹ̀ náà lẹ́yìn ti gba Marathon Extra Bitter big bottle. Ẹ máa bọ̀ nídìí àrà ọjà ìsíà òkè hò lọ́dọ̀ bàbá mẹ́ta àjànàrò. Gbogbo ẹ̀yin ti lérò ìsẹ̀mí ilé ìlíà ìlúà òtú ìgànnà ayétòrò òkè ayétòrò lé ìwéré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ máa dàgìrìbọ̀ wá ṣètọ́jú ara yín o. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ni ẹ máa pè: 09069234633, 09069234633. Kàlífà Herbal Therapy ló pé àìsàn òṣè dúró wò.
Ẹ kú kalẹ̀, gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Àkànṣe ètò tó ní í ṣe pẹ̀lú ìlera òun ló ń lọ lórí ẹ̀rọ agbàgbé tí iléeṣẹ́ alálùbáríkà ní Khalifa Herbal Therapy. Àwọn ni wọ́n ṣe agbátẹrù rẹ̀, wọ́n sì gbé kinní ọ̀hún wá sí ìlú òkè o fún àǹfààní àti láti jẹ́ kí àwọn ènìyàn wa lágbègbè yìí kí wọ́n jẹ àǹfààní ọ̀sẹ̀ ìlera tó ní ṣe pẹ̀lú ẹ̀dínwó. Ìwọ náà má rọ̀pẹ̀tì, má wo ara rẹ níran o, má sọ wípé ó tún dọ̀la, bó bá kọ̀la àtúnkọ̀la ni, má dásà bá wọn, dìde wúyà kó o wá yọjú sí wọn ní iléeṣẹ́ wọn. Ẹ̀ ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan, Aláàjì, ká tó lọ sí olú iléeṣẹ́ yín.
Ẹ akọmọ̀nà yẹn ti sọ̀rọ̀ yẹn. Tí ẹ bá ti wá, yóò kọ́kọ́ mú 2,000 dání. Nínú 2,000, yóò gba káàdì dánimọ̀, consultation card. Àwa náà mọ̀ etí à ń gbà ní àwọn ilé ìwòsàn. Yàtọ̀ sí gba Marathon Extra Bitter táǹtà ní 3,500. Ẹni yóò ṣe wá ní àǹfààní láti lè ṣe àyẹ̀wò pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ wa. 2,000 náà ní gbogbo ti àkàkalẹ̀.
Àwọn tí ẹ wá ní ní iléeṣẹ́ yín, àwọn kan wà tó jẹ́ pé bọ́n ṣe ń gbọ́ yìí, wọ́n fẹ́ máa gbà tà, tó jẹ́ àwọn alágbàtà. Bó o ní àwọn ìrìn àjò wo ni wọ́n rìn, àti pé àǹfààní wo náà làwọn náà lè rí jẹ́ ń bẹ̀, torí àwọn èèyàn ní ìsìn wọn fẹ́ ṣe Ọlọ́run bá ń kí ọmọ.
Ọlọ́run ọwọ́ ọmọ rẹ.
Àgbẹ̀dẹ ọmọ rẹ̀ ó yè.
Níbo?
Tẹ̀rí àǹfààní ṣẹ́rí iléeṣẹ́ wa, ọ̀nà tẹ̀sán yẹn, nǹkan méjì ló bá lọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé à ń pè apá kan ní marketing, téèyàn máa ra ọjà lọ́dọ̀ wa tí ó máa ta. Ìyẹn ti wà lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ méjì, ìyẹn àwọn Àjànàrò àti bàbá mẹ́ta.
Àjànàrò.
Gbogbo ẹni tó bá fẹ́ jẹ́ alágbàtà wa Kàràkàrà tá wa yìí, àwọn ni ó lọ yọjú sí.
ní kàràkàrà yẹn.
Ọ̀rọ̀ dẹ̀ ti wà débi pé gbogbo ohun tá a bá fẹ́ ṣe, a máa ń bẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bá wa tajà pé má jẹ́ kálágbàtà rẹ ọjọ́ sọjà wa dọ̀ wọ́n. Tó bá yẹ pé àpò kan péré ló bá ń rí jẹ lórí ẹ̀, tó sì wà consistent, tó wà constant, ó yá ju pé a ti ní experience ẹ̀ rí.
Ó yá ju kọjá wa wà ńlẹ̀ kó ti jà mọ́lé.
Tẹ́lómi ò ti rajà lọ́rọ̀ àti ọwọ́ sí ọjà yẹn mọ́lé pé yóò padà wọn, yóò padà wọn, yóò padà wọn, yóò padà dá wàhálà lẹ̀ sí wa ní ọ̀run, torí ó ṣeé ṣe kó yá kọjá yẹn ti expire kó tó gbé, yóò dispose ẹ̀ síta. Ẹ̀ kọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì mbẹ́ ni pé a tún ní consultational aspect of it, òun làwa ń ṣe yìí, débi pé wàá wá, wàá ṣàyẹ̀wò, wàá ra oògùn, torí pé nígbà tó bá ṣàyẹ̀wò fún tán, ó ṣeé ṣe káwọn oògùn kan bẹ tí ẹ̀rọ ó gbé jáde pé ẹ jẹ́ kó lò, ẹ jẹ́ kó lò. Àwọn oògùn wá sì wà lẹ́jọ̀ wọn lẹ́jọ̀ wọn. Kódà ẹlẹ́gbẹ̀rún kan bẹ, ẹlẹ́gbẹ̀rún 2 bẹ, ẹlẹ́gbẹ̀rún èyí tó wọ́n jù nínú oògùn wa òun lẹ́gbẹ̀rún 5. Méjì ló wà lò ní, ẹyọ kan ló lò ní, mẹ́ta ló lò ní, hour state ẹ̀ á kọ́ kalẹ̀. Kódà tí èèyàn bá lágbára àti lè ra gbogbo ẹ̀, àǹfààní là láti lè ra ohun tí bá ń bẹ ní ọwọ́ rẹ̀ lásìkò Tagbára bá ká.
tí agbára rẹ̀ ká.
Tó bá lè lògùn yẹn láàrin ọjọ́ mẹ́ta mẹ́rin, ògùn yàtọ̀ sómi, tó bá rí yàtọ̀ ló fi jásí pé àwọn tó wá ní jẹrin ń dúpẹ́.
wọ́n ti Wọ́n sì ń padà wá ń jẹta.
Wọ́n sì padà wá ní jẹta Ra oògùn tó kù nígbà tó ti rí ìyàtọ̀ ẹ̀.
láti wá ra oògùn tó kù.
La fi sọ fún wa pé àǹfààní yẹn, Bó ṣe mọ yìí, ọjọ́ 3 péré náà òun ló kù.
ló
Lẹ́yìn ọjọ́ 3 yẹn, gẹ́gẹ́ bí nǹkan tí atọ́kùn sọ, lẹ́yìn ọjọ́ 3, àwọn sábà fi ọjọ́ kún. Torí pé tá bá sọ, àwọn ẹlòmíràn wá sọ pé àwọn ń ṣe ọ̀sẹ̀ ìlera, oṣù kínní ọ̀sẹ̀ ìlera, oṣù kejì ọ̀sẹ̀ ìlera, oṣù kẹta ọ̀sẹ̀ ìlera.
Wọn lọ.
Ní sọ̀sẹ̀ ìlera mọ́, ọ̀sẹ̀ ìpawó ni.
Ó ti di ọdún.
Ọdún ìpawó.
Tó tá bá sọ pé ọ̀sẹ̀ ni, kò ní kọjá Ọ̀sẹ̀.
ọ̀sẹ̀ yẹn.
Ọ̀sẹ̀ kan lẹ́yìn sì mú ẹ̀ pé lọ́sẹ̀ 2.
Ọ̀sẹ̀ kan la sì mú àpé lọ́sẹ̀ 2. Àsọ pé àwọn ọ̀sẹ̀ ìlera àti ó ti wà lọ́dọ̀ àwọn oníkéwòn wọn pè márífà, so ó ti wà subjective pé ọjọ́ kan
Etí ẹ sáfẹ́ fàyọ̀ ńbẹ náà ni pé ó ló kìí ṣe pé alágbàtà irú wa ògiri wa.
ògiri wa Àfẹ́ bẹ́ẹ̀.
Sẹ̀pá àwọn mi ò mọ̀ wò pé ẹ ṣe ń polówó yìí tó sì ń dùn létí, àwọn fẹ́ jẹ́ mọ́ kó.
Àfẹ́ bẹ́ẹ̀. Then ó lójú oògùn tí wọ́n tún lè bá wa tà. Ó lójú oògùn tí wọ́n tún lè bá wa tà.
Tí ẹ bá sọ oògùn tí wọ́n consult wọn lé lórí.
Tó bá yẹ pé èèyàn wá fún àyẹ̀wò báyìí nísìnyí, òun lá sọ pé tó oògùn báyìí ní ẹ But oògùn tí wọ́n lè tà lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, ó ní gbèdéke ta lè kó fún yẹn pé máa lọ ta, máa lọ ta, torí pé iléeṣẹ́ wa ní àwọn oògùn tó pọ̀ débi pé déédéé oògùn tá a ní fún àrùn kan ó lé ní mẹ́rin márùn, torí pé tí ò bá délé ò bá bẹ́ẹ̀ lára mu, eléyìí ò bẹ́ẹ̀ lára mu, èwo la wá fẹ́ mọ̀ tá a fẹ́ kó fún alágbàtà?
Ó lò. Máa lò ó. Tí ó tà.
But Marathon Extra Bitter yẹn tó jẹ́ alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, tó jẹ́ pé ohun tí yẹn bá lò mọ́ ni ó máa determine ohun tí yóò ṣiṣẹ́.
Alágbàtà lè tàyùn.
Alágbàtà lè tàyùn. Kódà nílé iṣẹ́ wa bá ṣe wáyé, bóyá wọn tó bá fẹ́ lo Marathon Extra Bitter fún oyin fáwọn tí ò bá rí oorun sùn dáadáa, bóyá wọ́n fẹ́ lo Marathon Extra Bitter fún àrùn ìbálòpọ̀ pẹ̀lú ọsàn wẹ́wẹ́, tó bá fẹ́ lo Marathon Extra Bitter.
Ẹ lè ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
A lè ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. Tá a bá fẹ́ lo Marathon Extra Bitter fún àwọn tó bá jásí pé wọn ò bá rí oorun sùn dáadáa tàbí wọ́n bá ní ìfúnpá gíga, oyin ni wọ́n máa fi sí Marathon Extra Bitters. Àwọn tó bá jásí pé wọ́n máa ń tọ̀ ìtọ̀ àtọ̀jù tàbí tó bá tọ̀ sílẹ̀ èèrà máa pébò, omi àgbọn ni wọ́n máa fi sí Marathon Extra Bitters. Àwọn tó bá wọ́n bá ní àrùn inú eegun, gẹ́gẹ́ bí àgbàlagbà tí àrùn inú eegun máa ń sán wọn, tí eegun máa ń sán wọn, àdíẹ̀ yẹn ni wọ́n máa lò pẹ̀lú Marathon Extra Bitters.
Ẹni tí ò lè lu sákàrà ńkọ́?
Ẹni tí ò bá lè lu sákàrà yóò jẹ orógbó.
Ó jẹ́rìí ẹ̀, yóò béèrè yùn.
Bóyá ṣé ń lù.
Tó lù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ òru.
Yóò wà Marathon Extra Bitter. Lágbègbè yẹn, a tún wá ti ṣoògùn kan tá à ń pè ní marathon, tá à ń pè ní Superman. Kò síjà, kò síjà lórúkọ ẹ̀.
Ìyẹn dá wà ní.
Ìyẹn dá wà.
Ọ̀dà wà.
Kò síjà wọn ẹ̀ fún wa nínú fún wa
Ẹ wà gbàgbé.
So nílò rẹ̀.
Kò sí jà.
Mo nílò
Aláàjì, ẹ farabalẹ̀, iṣẹ́ kí ni kò síjà ń ṣe?
Nígbà tá a sọ pé òsíjà tó tún wá ní
Kò lè síjà náà.
Ẹ abájọ ó sì sọ pé wọ́n fẹ́ lu ipò ìlú sákàrà.
Ẹ ìyàwó ní.
Ìgò tó fi sójú yìí gẹ̀ sákàrà ló fi ń lu.
Sẹ́ni tó jẹ́ ká ṣe kò síjà yẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti para wọn. Wọ́n máa fi oògùn ẹ̀tẹ̀ wo làpálàpá. Ẹlòmíràn pé jẹ̀díjẹ̀dí ló ń zon, ọ̀tọ̀ ní jẹ̀díjẹ̀dí. Àwọn àrùn míì ń bẹ tó já sí pé òun ni máa ń fa kí ọkùnrin má lè ṣe déédéé. Tí èèyàn bá lo oògùn kó lè ṣe déédéé, tí àrùn yẹn ò kúrò lára, èèyàn ń dami sínú ẹ̀pẹ̀ nínú apẹ̀rẹ̀.
Apẹ̀rẹ̀.
Ṣẹ̀kẹ̀ ẹlòmíràn wá sí pé tó bá fẹ́ bá obìnrin ṣàṣepọ̀, yóò pé ah, òun ṣe gbá, òun ṣe àwọn tọ́lọ́run bá ṣe mú kóbìnrin yẹn má ṣe lára ní tàbí kó yẹ pé ó wà nínú.
Ní ọba aranjú kankan kalẹ̀.
Àwa ṣe kò síjà yẹn láti lè balance system pé gbàgbára rẹ ṣe mọ. Àwọn ẹ̀dẹ̀ máa ń polówó ẹ kíní kan tẹ bá lò ẹ wákàtí kan, wákàtí 2, ọ̀fẹ́ para rẹ.
Kí ló ń bá Iṣẹ́ kí
kí ní bá ká tó ṣe lọ́dún kan kọ́ wá ṣe lọ́jọ́ kan.
Olómi náà ni ó sì padà rẹ̀.
Lábẹ́ bẹ́ẹ̀ náà, kò síjà tá à ń sọ yìí, ọ̀nà méjì ló pín sí.
Ló tún wà, bẹ́ẹ̀ ni.
Olómi wà, olóyin wà. Olómi yẹn, àwọn tó ń ṣiṣẹ́ agbára.
Ẹ yàtọ̀ sí pé kí wọ́n bá yẹn ṣàṣepọ̀.
Ṣàṣepọ̀.
Tó bá fẹ́ ṣiṣẹ́ agbára.
Gbára. So bóyá kápẹ́ńtà ni wọ́, bóyá bíríkìlà, bóyá àgbẹ̀, àwọn tó ń ṣiṣẹ́ ọ̀kadà.
Fún àwọn tí ń bá wọn ṣiṣẹ́ oko. So ó máa ń ṣiṣẹ́ bẹ́ẹ̀. Olóyin rẹ̀ fún àwọn tó já sí pé bóyá wọ́n bá ní bí ẹ̀jẹ̀ ríru lára tàbí àgbàlagbà tí ó kàn bu bí kéèyàn fẹ́ bu tíì láàárọ̀, tí ó bù sínú Tí ó dẹ̀ mú.
omi gbígbóná.
Ẹ já gba àwọn èèyàn méjì láàyè kí wọ́n pè. Tá a bá ti gba àwọn èèyàn tó rọ́jò wa ti ń lọ.
Ó ti lọ, ó ti lọ.
070477064, 070477064.
Lábẹ́ ìpè, ká má gbàgbé wípé 2,000 tá a ní ká mú dání kọ̀ọ̀kan pé wọ́n ṣe àyẹ̀wò fún ọ̀tán ó ra oògùn.
Náírà ògùn.
Ọ̀tọ̀ lówó oògùn tẹ́ ẹ rà.
Owó oògùn. Marathon nìkan wọ́n fún yàn lọ́fẹ̀ẹ́.
Ẹ o.
Hello.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín o.
Dìde ní àràgbéláyé látòkè o.
Yes sir. À ń gbọ́ yín sir.
Ìbéèrè yín.
A kí Aláàjì, ẹ kú ètò.
Ètò ní sà.
A kú gbìyànjú lórí ọmọ ànábì Ádámù, ọlọ́wọ́n sẹ́yìn lẹ́sàn rẹ o.
Àmín o.
Kódà inú wa dùn gan pẹ̀lú eléyìí tí ẹgbẹ́ sókè yìí.
Ẹ ṣé o.
Ẹ tún fi sọ ìlú òkè ò lórúkọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó kọrin títí ń bẹ lára yín tẹ́lẹ̀, ọlọ́mọdé ọ̀parẹ́ o.
Àmín o.
Ìjà ìlà haúlà wàlá kùwàtà. Ìbéèrè mi.
Ok, ìbéèrè.
Àwọn yẹn ìbéèrè.
Wọ́n yìí lọ, wọ́n yìí lọ.
Ó yá, ìbéèrè.
Ọ̀yá, pápápá.
Hello.
Ó gbọ́ yín, ọ̀yá, ọ̀yá.
Ìbéèrè mi ni pé ẹni tí mẹ́rùn bá ń ṣe, ìjó lè lo oògùn yín yẹn tí ó sì lọ?
Bẹ́ẹ̀ ni, tí wọ́n lè lo tí ó sì lọ, tí wọ́n bá ti fi àdíẹ̀ yẹn sí, yẹn kò sí bí méjì. Marathon ike kékeré yẹn, wọ́n á mú bẹ́ẹ̀ láàárọ̀, wọ́n á mú bẹ́ẹ̀ lálẹ́. Nígbà tí ó bá fi mú bẹ́ẹ̀ láàrin ọjọ́ 3, wọ́n á tọ̀ kínní yẹn mọ́ ìtọ̀. Àmọ́ tí kínní yẹn bá lágbára, àǹfààní wà fún ẹni bẹ́ẹ̀ láti wá ṣe Tọ́ra tún ní ọṣẹ, a ní òrí ẹ̀, a sì ní capsule ẹ̀.
àyẹ̀wò.
Yóò bá ẹ̀yọ́ jáde.
Ẹ tí ó bá ẹ̀yọ́ jáde, ẹ ti gbà kódà mi yóò bá ẹ̀yọ́ jáde. Ẹ ṣeun.
Torí afẹ́fẹ́.
Ó ti yé mi.
070477064, 070477064. Káwo ojú òpó sí lẹ́ẹ̀kan sí. Hello.
Hello, ẹ káàárọ̀.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Hello, ẹ káàárọ̀.
Orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè yìí?
Orúkọ mi ni Ọláòtí Ọláyídé láti Ayétẹ̀ Ìbàràpá North.
Yes, à ń gbọ́ yín.
Mo fẹ́ béèrè ìbéèrè kan ni.
Ó yá, ìbéèrè.
Ẹni tí ọwọ́ ẹ̀ bá ń gbọ̀n àtẹsẹ̀ tó bá fẹ́ lọ tọ̀, tó jẹ́ pé ó tó débẹ̀ ló máa gbèsè ṣánṣán rìn, yóò tún máa mú sílẹ̀ títí tó fi tọ̀ sí ṣòkòtò.
Tó fi ṣẹ̀yọ́ sí ṣòkòtò, orí afẹ́fẹ́ lẹ́wà.
Ó wà tí wọ́n bá láǹfààní láti bá Marathon Extra Bitter pàdé, yóò máa fi àdíẹ̀ yẹn lo Marathon Extra Bitter láàárọ̀, wọ́n máa fi oyin lo Marathon Extra Bitter ní alẹ́. But tó fi ń dáa jù ni pé kó ń tọ̀ wọ́n ó yọjú sí wa, tọ́ra àwọn àpẹẹrẹ lẹ́ ń sọ yìí, n tó fa kinní ń gapà, a gbọ́dọ̀ check ẹ̀ ká sì mọ̀ ohun tí
Ẹ gbọ́dọ̀ wá egbò ẹ̀dá kan tí òfin ní padà mọ́.
Bẹ́ẹ̀ ṣe rí láàrin yẹn, ta fi máa ń sọ fáwọn èèyàn kan wá ṣàyẹ̀wò ni pé ẹlòmíì bẹ́ẹ̀ tó já sí pé n tó need diet therapy ni, bóyá oúnjẹ kan bẹ tó yẹ
Tó yẹ kó máa ṣọ́ra fún àbí kó máa jẹ.
Tó yẹ kó máa jẹ, pàápàá jùlọ sí àwẹ̀ ló ń bọ̀ yìí, àánú àwẹ̀ lẹ́lòmíì jèso láti èsì tó táwẹ̀ ti lọ kò tún jẹ mọ́, adẹ̀ nídìí ẹ̀ nínú àgọ́ ara wa.
Lẹ́yìn tó bá táwẹ̀ báyìí tún ti tán báyìí, ó tún di
Tó tọ̀ ń bá wá fún àyẹ̀wò, á lè sọ fún pé bóyá oúnjẹ kan ló yẹ kó máa jẹ. Ẹ jẹ́ ká mú gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ̀wò ilá, wọn pè é má jẹ lá, ajágùn ni. Kò sí nǹkan kan tí lá máa ń ṣe tó pé máa ń pẹ́ kó tó digest lọ. Tẹ bá dẹ̀ lògùn, tẹ bá jẹ lá, kò ní jẹ́ kó ògùn yẹn ó digest àfi tí ilá yẹn bá
tó bá Digest.
ṣiṣẹ́ tán.
So tí o bá digest láàrin 6 hours, oúnjẹ tá a bá jẹ 6 hours yóò digest. Tí ẹ bá wá jẹun tó fi lá jẹ, yóò lé ní wákàtí 12, yóò ti rẹ ògùn. So wọ́n fi ní ká má jẹ ilá tá a bá ń lo oògùn lọ́wọ́.
Nítorí àsìkò wa, torí pé ọjọ́ ọ̀hún.
Ẹ jẹ́ kí n pe nọ́mbà iléeṣẹ́ wa.
Ó yẹ ẹ ṣe pápápá.
Torí wípé ẹ̀yin àwọn kan lè wà tí wọ́n wípé àwọn fẹ́ ní ìbéèrè kan lábẹ́ aṣọ. Nọ́mbà wa ò ní 09069234633. Lẹ́ẹ̀kan sí, 09069234633. Àwọn ìbéèrè yòówù tẹ́ ẹ bá ní, tẹ́ ẹ fẹ́ béèrè tàbí ẹ fẹ́ béèrè ọ̀nà bákanbákan, ẹ pè nọ́mbà yẹn, 09069234633. Lábẹ́ bẹ́ẹ̀, ìpàdé kan wáyé nílùú Ṣakí lónìí, eléyìí tó so gbogbo àwọn jẹ̀mọ́, àwọn àáfà, àwọn Oníwàásí.
Oníwàásí.
Eléyìí yóò wáyé ní òní nílùú Ṣakí. Gbogbo àwọn tó kàn wọ́n ti mọ́ra wọn. Ẹ jẹ́ á pàdé nílùú Ṣakí.
Gbogbo àwọn àfa sọ̀rọ̀sọ̀rọ̀.
Ó dà, ẹ dágbére ká mọ̀ rẹ̀lé.
Tó gẹ́gẹ́ bí àdúrà tá a máa ń ṣe nílé iṣẹ́ wa pé èyí tó gbógun àti èyí tí ò gbógun nínú àìsàn kò ní fara wa ṣe ibùgbé. Ọjọ́ 3 péré ló kù, a dẹ̀ ní gbèdéke. Tá a bá ti wọ gbèdéke yẹn, pẹ̀lú ògbọ́n ó ti tán nìyẹn.
Ó ti tán
Ìwọ tó lérò pé àwọn ọ̀dà kan tó ń ṣe mí, gbogbo ohun yóò tí ì bá a máa ṣe é.
Máa gbé
Tó o bá dọ́dọ̀ wa, lógún ọ̀dọ̀ wa ni pé tá a bá nílè di ohun tó gbé wá kùn.
A ní dìkun.
Ó yẹ dákọ̀ yín kẹ́ ẹ mọ́.
Orúkọ mi ni Alhaji Isiaq Ọláwálé láti lè ṣe Khalifa Herbal Therapy, tá à ń ṣe gbòógì ìbílẹ̀ láti lè mú kí àwọn èèyàn gbégbé sí ayé àlàáfíà. Èyí tó gbógun nínú àìsàn àti tí ò gbógun kò ní fara wa sí ibùgbé. A wà ní ìdí àràbí.
Ìdí àrá.
Ìdí àrá, ẹ má bínú, wọ́n lè fi lóko tí n bá jáde.
Wọn ò nílẹ̀ lóko.
A wà ní ìdí àrá ní ìsìà ní ìlú Ṣakí.
Wọn ò nílẹ̀ ayélẹ́kọ̀ọ́ níbí.
Ẹ ó pokọ wa dáadáa ní ìlú òkè o.
Ìlú Òkè Òní o.
Ìlú òkè ò láwà.
Bàbá ẹ fọlá dírẹ́sì.
Àdúgbò Ìsíà ní ìdí àrá ní ọ́fíìsì bàbá mẹ́ta òun àjànàrò ńbẹ̀ la kalẹ̀ sí. A máa retí yín o, ẹ ṣeun púpọ̀.
Àrírí jù báyìí lọ lórí ètò àjímúná ròyìn fún títà àárọ̀ yìí. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú o, pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ́n gbogbo etí tó ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ẹ kú kalẹ̀.
Ilé-iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbọ́ lọ́jọ́ tó ti pẹ́ ti gbọ́sẹ̀ lera wọ̀. Kásá Kàlífà bá Gbogbo ìlú Òkè Ìwò, ẹ kú oríire o. Ilé iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ tá a ti ń gbórúkọ rẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ ti gbọ́sẹ̀ lera wọ̀lú Òkè Ìwò wá. Kásà Kàlífà Herbal Therapy.